Wà nínú àṣírí ìlú yìí, China, at least díẹ̀ wà lọ́wọ́ mi tí mo mọ bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Kí ni mo sọ fún yín? Mo mọ bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Kò sí nǹkan tí wọ́n lè fi bojú fẹ́mi lù yìí. Ẹ lè fi bojú fẹ́ lòmí, ẹ lè fi bojú fẹ́ mi. Mo rí bọ́ọ̀rọ̀ iPhone yẹn, bí gbogbo ẹ̀ ṣe ń fà, tẹ́ ń fà sọ́tún, tẹ́ ń fà sósì. Reason ni pé ẹ lè fa, ẹ̀yin kan lè sọ, ṣùgbọ́n tó o bá ti mọ àṣírí iṣẹ́ yẹn, ò lè sọ. Number one, to be an importer, tó bá jẹ́ importer tó ń import nǹkan wọ Nàìjíríà yẹn, ohun tí òfin sọ, tó ní mo rẹ́yìn kan tẹ́ ń ṣe analysis, mo tẹ̀lé ẹ̀yìn kan tẹ́lẹ̀ tí ń ṣe importation, ẹ̀yìn kan tí ń ṣe kan tó bí ìyá mi gan accepted, tó jẹ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe importation yẹn, ẹ̀yìnkùlé lẹ́ ń gbà wọlé. Ṣé àwọn ẹrù tẹ́ rò pé wọ́n máa ń dì, àwọn ẹrù tó ń dì sínú ṣaka yẹn, bọ́n ṣe ń di àwọn ẹrù yẹn sínú ṣaka yẹn, ẹlòmíràn ni mo ní 20 packages, mo ní 30 packages, mo gbẹ́rù 20 packages lẹ́nìí, mo gbé 30 packages lé àná. Ṣé ẹ rò pé bẹ́ẹ̀ ṣe ń gbé ẹrù yẹn, ṣé ẹ rò pé agbára yín ni? Agbára yín kọ́, arrangement ni. Kò yé yín? Arrangement. Tẹ́ bá tọ́ bí ìjọba ṣe ní kẹ́ ẹ tọ́, mo dẹ̀ láì gbogbo ẹ ṣe ń ṣe láì gbogbo ariwo tẹ́ ń pa. Number one, clearing agent ń short, torí agent kan ló gbẹ́rù wọlé, agent ń short. Kò sí nǹkan tí kò sí policy tí ìjọba gbé wọlé tó ní agent lára, importer ló máa jìyà ẹ̀. Ìdí táwọn fi máa sọ pé importer ló máa jìyà ẹ̀ ni pé ohun tí ìjọba ní kẹ́ ẹ ṣe, ìjọba bá ní kẹ́ ẹ ṣe lẹ máa ṣe. Mo ti sọ fún yín, nílùú tàwa, àwọn kan ti ń gbé ẹrù káwa tó máa gbẹ́rù. Kí n tó join pé àwa ń gbé ẹrù nílùú yìí, àwọn kan ti ń gbé ẹrù, àbá àwọn kan nídìí ẹrù yẹn ni. But tọ́ bá ní nínú ìlú tí mo wà ní China lénìí, tọ́ bá ní company tó kọ́kọ́ dá one week cargo lẹ̀ nílùú yìí, Yunzin Cargo tó jẹ́ partner wa bí pẹ̀lú Alizi Cargo ni. Alizi Cargo àti Yunzin, máa yẹn jẹ́ Peter, kò sẹ́ni tí ò mọ Peter. Ọ́fíìsì ẹ̀ wà nù kànáà gbà yẹn. Bọ̀bọ̀ kan náà tó ń bá iṣẹ́, tó jẹ́ ọmọ Ìgbò tó ń bá iṣẹ́, his name, orúkọ bọ̀bọ̀ yẹn jẹ́ Sunday. Sunday yẹn, òun ni ọmọ Nàìjíríà kan tó ń bá iṣẹ́ ń gbà yẹn tó wà ní China bí. Àwa wá jẹ́ partner. Ìgbà tá a jẹ́ partner, a bá àwọn bàbá kan bẹ̀. Bàbá yẹn, mo forúkọ mọ́ láti because wọ́n lè máa like dárúkọ wọn. Ìsọ àwọn aláàgọ́ náà wà. Bàbá yẹn ò kí ń ṣe clearing agent, bàbá yẹn aláàgọ́ ni. Wọ́n kàn help bọ̀bọ̀ yẹn gbà yẹn. Bọ̀bọ̀ yẹn need agent. Ìgbà yẹn kò sí agent nínú ìgbà yẹn. Mo àátà ń ṣiṣẹ́ yẹn ò pọ̀ rárá. Àmọ́ tá a bára wa bẹ̀, àmọ́ra wa. Ìgá Yorùbá ní ìfẹ́ dárúkọ ẹ̀ àti àwọn kan náà Chinese yẹn pẹ̀lú àwa àti Choice Cargo nígbà yẹn. Gbogbo èmi ní àwọn Sky, Speed, irú Sky yẹn, èmi tí mo fún ní, wọ́n máa kọ́ ní partner Nàìjíríà, èmi tí mo fún ní partner rẹ̀. Ibẹ̀ yẹn kọ́ ni mo lọ. Iṣẹ́ yẹn, wọ́n ṣe ń kó ẹrù China, ṣe rò pé normal thing wọ́n ṣe ń kó nìyẹn? Torí pé ẹ̀yin tẹ́ ń gbé ẹrù bá pa kílò, ẹ ti rò pé that's the system. Àwọn kan ń ṣiṣẹ́ Turkey, àwọn kan ń ṣiṣẹ́ Swiss. Àwọn iṣẹ́ yẹn, àwọn tó ń bá yín gbé, wọ́n ń ṣe pẹ̀lú arrangement ni. Tó bá jẹ́ nǹkan tíjọba sọ, owó tẹ́ bá máa fi gbẹ́rù kọ́lẹ̀ fi gbé ẹrù yẹn. Tẹ́ bá rántí ìgbà tí Buhari wọlé, most agent sákò nídìí iṣẹ́ China, like my company akóńdé ẹ̀, because kò sí odù. Policy tó ń gbé wọlé gbà yẹn ó le. Àwọn kan dọ̀ àti pé kàkà máa, ah no, o gbọ́dọ̀ sanwó ẹ̀ pé fúnjọba. Tá a bá ń sọ̀rọ̀, most of you, ẹ̀ mọ̀ nǹkan tó ń pè ní letter of credit. Ẹ̀yin kankan wà, ẹ̀ mọ̀ nǹkan tó ń pè ní pa. Nǹkan tíjọba ní kán máa ṣe, tó bá gbé ẹrù, o gbọ́dọ̀ declare nǹkan tó gbé yẹn fúnjọba. Orí invoice, o gbọ́dọ̀ declare. Company ibi tó ti ra ọjà yẹn ló máa send invoice. Tó bá dẹ̀ send invoice, ṣóye yín, ó máa mú lọ. Tó bá mú dé báǹkì gan, even tó bá mú dé báǹkì, custom lórí gbogbo tó bá ń gbé wọlé, ó máa ti ní HS code tó jẹ́ pé ó ní iye tó gbọ́dọ̀ sọ fún ìjọba pẹ̀lú owó tó fi ra nǹkan yẹn, tí ò gbọ́dọ̀ dín ẹrù yẹn, tó kò gbọ́dọ̀ dín ẹyọ kọ̀ọ̀kan, ó ní iye tó máa san. Gbogbo wọn ti ní market price. Most of you ní ìlú yẹn gan, kìíní kan, gbogbo ẹ̀ wà ń bẹ̀. Ẹ̀yin tẹ́ bá ń ṣiṣẹ́ tó normal, tó jẹ́ pé nǹkan tẹ́ ń ṣe ní ìwé, nǹkan tẹ́ ń gbé wọlé Tó bá jẹ́ pé is a normal thing tẹ́ ń ṣe, tẹ́ ẹ̀ dẹ̀ ń san duty yín correct, ó ti di dandan kẹ́ san owó, ó ti dandan kẹ́ fowó ọjà yẹn, kẹ́ fi sórí ọjà yín. Tẹ́ bá rí àwọn small small importers, small small importers ló máa ń jí ẹrù gbé. Àwọn big agents, àwọn big importers, most of them ò lórí ọ̀fẹ́ àti jí ẹrù gbé, torí most of you, tẹ́ bá ti calculate pé ẹrù yìí ń sìn, mo gbé ní, ah, ẹrù wọn ta ní 30 RMB, 30 RMB, èló la ṣẹ́wó lé ní, èló ni wọ́n fẹ́ bá mi fi gbé gbogbo ẹ̀. Tẹ́ bá ti calculate, ẹ ti rí gain, ẹ ti sọ wípé iye tẹ́ ń rówó nìyẹn. So ọjà yẹn, tẹ́ bá ti gbé ẹrù yẹn tó okay, that's the normal, mo ti gbẹ́rù mi. Meanwhile, àwọn kan wà tó jẹ́ pé kò sí ibi tí wọ́n fẹ́ sá sí tí wọ́n bá ti ń gbé ẹrù yẹn. Ẹ ṣẹ́ni tó jẹ́ pé báǹkì ló gbé owó tó fi ṣe business sílẹ̀, tó bá jẹ́ báǹkì ló gbé owó ẹ̀ sílẹ̀, báǹkì ló máa san owó ẹ̀, báǹkì ló máa ṣe gbogbo ẹ̀ fún ẹ. O ò lórí ọ̀fẹ́ àti jalè. Ó máa possible fẹ́ni tó jẹ́ kó jí ẹrù gbé, tó jalè ẹrù, ó possible fún láti lè ta ọjà ní anyhow, because bí ìgbà tó bá jí ẹrù gbé ni. Tó bá sanwó ẹ̀ normal, tó bá fẹ́ gbé ẹrù wọlé normal, ẹ lè rí báǹkì kan tó máa ní òun fẹ́ finance àbí òun fẹ́ kówó lẹ̀ fún ẹrù tó jẹ́ CB, that is contraband àbí copyright. Kò sí báǹkì tó máa kówó lẹ̀ pé I want to, mo fẹ́ gbé owó kìíní wá fún copyright. Ló fi jẹ́ pé àwọn ẹrù tá à ń gbé wá láti China yìí, tẹ́ bá gbé ẹrù, tẹ́rù yín bá sọnù, ó máa hard kí agent tó fún yín ní owó gidi. Ó ní iye percentage tó máa dá padà fún yín, because owó ẹrù tẹ́ gbé kò kí í ṣe ẹ gbé normal. Most of you ló ń gbé ẹrù, ṣe ní insurance? Ẹ ní ṣe insurance. Gbogbo ẹrù ẹbí ìgbà téèyàn ń ṣe, téèyàn ń kúkú ẹ ní ìgbì, wọ́n ti gbẹ́rù lọ. Ṣe rí ọ̀rọ̀ tẹ́ ń sọ lórí social media yẹn, gbogbo bẹ́ẹ̀ ṣe ń gbé ọ̀rọ̀ yẹn lórí social media, ṣe rí àwọn bloggers, àwọn tí ò ṣiṣẹ́, tí wọ́n mọ àṣírí iṣẹ́ yín, tí wọ́n mọ bẹ́ẹ̀ ṣe ń ṣiṣẹ́, ẹ jẹ́ kó máa tètè máa bá yín fẹ́ lójú bẹ́ẹ̀ ṣe ń fẹ́ lójú yẹn. Ṣe bẹ́ẹ̀ ṣe ń fẹ́ lójú yẹn, ẹ̀ ń try láti sọ fún ìjọba pé wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe. Ìwọ tó bá fẹ́ ṣe business, if you want to do any business, tó bá lọ rò pé bóyá wọ́n kó fóònù kan wọlé, owó yẹn máa ṣe anything tẹ́ bá kó wọlé sìn, wọ́n máa fojú sí yín lára, because ẹ ti ń jẹ́ kó understand pé àwọn custom òṣìṣẹ́ wọn Nàìjíríà. That is nǹkan tẹ́ ń sọ, because tí custom bá ṣiṣẹ́ wọn bó ṣe kọ́ ṣiṣẹ́ Nàìjíríà, ẹ lè rí àwọn iye price phones tẹ́ ń pè lórí social media yẹn, ẹ lè rí pé. Kí ni mo sọ fún yín? Gbogbo yín, gbogbo èmi, gbogbo yín ni mo sọ, ẹ lè rí pé. Ṣé àwọn tó jẹ́ pé wọ́n ní franchise, tó jẹ́ àwọn bíi Samsung, àwọn tó ń gbé Samsung, tó ń gbé Nokia, tó ń gbé gbogbo ẹ̀ wọlé yẹn, tó jẹ́ pé àwọn ènìyàn náà wọ́n ń gbé wá láti China, ṣé àwọn tó ń gbé ọjà yẹn wọlé yàtọ̀ sí fóònù? Fóònù wọlé láti Malaysia náà, fóònù wọlé láti àwọn ìlú kọ̀ọ̀kan tẹ́yìn kankan fọkàn sí. Àwọn míì kó fóònù wọlé láti India. So ṣé bí fóònù yẹn ṣe ń wọlé yẹn, ẹ̀ ń try láti sọ fún wa pé wọn ò ṣiṣẹ́ wọn o? Wọ́n bá ṣe iṣẹ́ wọn, nǹkan tẹ́ ẹ̀ ń try láti sọ nìyẹn. Meanwhile, kẹ́ tó ra ọjà ní China, mo ní a ní àwọn kan tá à ń bá ṣe meeting, kò sí tèmi àtọkọ mi dé. Question tá a máa kọ́kọ́ bí wọ́n léèrè, a máa béèrè certificate kan lọ́wọ́ wọn tí wọ́n at least, kí n fún yín ní example pé bóyá meet 50 of them. Nínú àwọn 50 tá a meet yẹn, àwọn bíi márùn péré náà ní certificate yẹn, àwọn márùn péré náà ni. But I will never come here to come and tell you pé àwọn certificate kan wà kí wọ́n máa sọ. Ajẹ́pọ̀ ọ̀dẹ̀ ni mí, ajẹ́ mi mọṣẹ́ tí mò ń ṣe, ajẹ́ mi ò ṣe clearing and forwarding agent. Importer mi ò lè mọ̀ láíláí. Reason tẹ́mi fi máa béèrè ni pé because I'm a clearing agent, I'm a professional clearing and forwarding agent. Màá bí léèrè torí mo mọ̀ pé tí má gbé àwọn ẹrù yẹn wọlé, ó ṣeé ṣe kó affect nǹkan tá a fẹ́ ṣe. Tí n bá dẹ̀ fẹ́ san owó tí ò yẹ kí n san, ó ti di dandan kí n béèrè nǹkan tó yẹ kí n béèrè. Tí n bá náwọn document yẹn lọ́wọ́, ó ti di dandan kọjá mi wọ sárì. Àbí tí n bá lówó rẹpẹtẹ tí mo fẹ́ ná, lẹ́yìn tí n bá fowó rẹpẹtẹ gbà pẹ̀lú connection lánìí, torí àwọn ọjà kan wà pé when you bring them to Nigeria, you will think you are importer. When you bring them, ó máa di ẹjọ́. Mo fẹ́ bèèrè lọ yẹn, yín tẹ́ ń jà lórí kíní sìn, do you want to tell me any custom will do anything fún yín behind closed door? Wọ́n máa gba duty, wọ́n á pé. Kí ni mo sọ fún yín? Wọ́n á gba duty, wọ́n á pé. Mo tún fẹ́ fún yín ní kinní kan. Tó bá fẹ́ gbẹ́rù bíbá á pè é lè rè pé Are you, ṣé ẹrù tó fẹ́ gbé, ṣé kìí ṣe copy? Kí ló tán fi ń béèrè question yẹn? Wọ́n á béèrè ṣé copy ni àbí kíní. So ẹ máa sọ fún wọn pé original ni, ẹ̀yin lẹ ní copyright tẹ́ ń jáde lórí yẹn. So ẹ tí wọ́n á gbé ẹrù yẹn wọlé. Ẹ má gbàgbé pé copyright wà Nàìjíríà o. Kí ni mo sọ fún yín? Copyright wà Nàìjíríà. Ẹ ní dáràn. Nǹkan tẹ́ jọ ń fa ìbẹ́ ṣe jọ ń fa ẹ̀, tẹ́rù yẹn bá dé, copyright ó máa jáde sí i. Àwa máa sòótọ́ ọ̀rọ̀ fún yín. There are some things that kò ń ṣe nǹkan tí a máa ṣe bí cruise. Importer Nàìjíríà, àwọn tó ń gbé ẹrù wọlé káàkiri, ohun tó ń gbé wọ́n ní ohun tá kí wọ́n ti ń pè abẹ́ ewé ló wà. Kò kí ń ṣe ọ̀rọ̀ social media. Most of you ti fi ọ̀rọ̀ social media, ẹ ti fi kó bá business yín. You understand? Ẹ ti fi kó, kí ni mo sọ fún yín? Ẹ ti fi kó bá business yín. Ẹlòmíì kan lè ní èmi náà ń ṣe show off. You come to social media, you ẹ máa máa pariwo ṣẹ́, ẹ look at it o. Ẹrù tó jẹ́ pé àwọn nǹkan tẹ̀ ń tà, tó jẹ́ pé ìwọ tó bá ń ta oúnjẹ, tó bá ń ta anything tẹnu oúnjẹ tó wà consumable bíbà, tó bá ń ta, tó ń ta Nàìjíríà, tó bá mú ẹ tó fẹ́ gbé wọlé, o gbọ́dọ̀ lọ register under NAFDAC. Even bó jẹ́ cream, o gbọ́dọ̀ lọ register sí under NAFDAC. Product by product ni. But o register, o tún ń ṣe flapapapa lórí social media. Ìwé nínú àwọn tó ń ṣiṣẹ́ yẹn de wí, wọ́n kò ń ṣe bẹ́ẹ̀ yẹn, wọn kì í ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ ń travel sí tẹ́ ẹ̀ ṣe business yìí rí, ẹ take things easy. If you are not a businessman, if you are not a businesswoman, business ò kí ń ṣe nǹkan téèyàn máa ń sáré wọ̀. Tó bá sáré wọ̀, tó ò bá mọ̀ ṣe, Ọlọ́run ní jẹ́ kó sáré jáde. Ohun tí àwọn èèyàn hate jù ní láyè ni pé kó sọ pé "I'm the best among them." Nobody is the best, Ọlọ́run nìkan ni. Ibi tí wọ́n ti ní wọ́n best yẹn, àwọn kan máa tún dìde against ẹ. When I started my food business in China, in Canada, mo bẹ̀rẹ̀ sí gbóúnjẹ wọlé, mo bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. The first container tí mo gbà, mo fi wọn àwọn èèyàn pé mo gbà, but lórí social media, máa sọ bí mo ṣe ń surprise mi, bí mo ṣe ń ṣe gbogbo nǹkan tí mo ń ṣe yẹn, kò dùn mọ́ àwọn kan nú. Wọn ò like it. Some people doesn't like it. So tó bá dẹ̀ ti ń ṣe nǹkan, táwọn èèyàn bá ti ń rò pé kíní tó ń ṣe yẹn ó ń ju tàwọn lọ, àbí wọ́n fẹ́ stop ẹ, gbogbo ọ̀nà náà máa fi stop ẹ. The second container, wọ́n make sure pé mi ò já nínú ìlú yẹn. Mi ò já second container nínú ìlú yẹn. Second container yẹn, òun ló mo sunkún padà sí Nàìjíríà ni. Kí ni mo sọ fún yín? Mo ẹkún ni mo sún padà sí Nàìjíríà because I lost. Kí ni I lost? Kí ló dẹ̀ fà á? Social media kìíní níbi tí àwọn tèmi lélẹ́yìí o, kìíní kan, gbogbo sọ́run tí mo nà sórí òṣèlú gbogbo gbà yẹn, gbogbo sọ́run tí mo nà, bí mi ṣe ń ṣe yẹn, inú àwọn kan ò dùn sí nǹkan tí mo ń ṣe. Bí mo ṣe tara bọ̀ nìyẹn. Wọ́n wá gba ibi òṣèlú yẹn, wọ́n fi mú mi. You understand? Wọ́n gba ibi òṣèlú yẹn ni wọ́n gbà tí wọ́n fi mú ọ̀tá mi. Tó bá jẹ́ Nàìjíríà ni, mo lè rí container yẹn gbà. Tó bá jẹ́ Nàìjíríà, màá rí gbà. Mi ò rọ́jà yẹn gbà. Kí ni ká ti gbọ́? Mo sọ fún yín gbà yẹn náà, tailor tí mo ránṣọ lọ́wọ́ ẹ̀, mo jẹ tailor yẹn ní 380,000 ni mo jẹ tailor yẹn. Hopefully with the hope pé tọ́jà bá dé, màá máa tà, máa sáré fún lówó ẹ̀. Mo ti ta indomie, mo ti ta àwọn iṣu fáwọn kan, fáwọn tó ń tún ta. Mo ti gbowó lọ́wọ́ wọn kọjá tó dé. Bí mo ṣe wọ̀ nìyẹn. To the glory of God lẹ́ni, tí ò bá sí Ọlọ́run, tí ò bá sí Ọlọ́run, ọ̀tá mi ò bá commit suicide. Mo ti sọ́rí bí báyìí náà. Kí mo sọ fún yín? Mo ti sọ́rí bí. Mo wá padà sí Nàìjíríà, mo wá padà bẹ̀rẹ̀. Ọlọ́run dẹ̀, because everything téèyàn bá ń ṣe láyè ṣáà ti ṣe báyìí. Ọlọ́run rí ọkàn mi. Mo dẹ̀ padà sí Nàìjíríà. Bí mo ṣe gbóhùn yẹn tó, Olúwa ní kí n padà sílé, mo padà sílé ni. Mo dẹ̀ padà sílé and I give God the glory lẹ́nìí. Tó bá ń ṣe importation Nàìjíríà yẹn, mari ẹ̀yẹn ẹlòmíì gan, tẹ́ bá ń ṣe importation, ẹlòmíì tó bá gbẹrù ẹ̀ báyìí, mídíò tó bá ti gbẹrù ẹ̀ báyìí, ó máa fi gbogbo ara ẹ̀, á máa jẹ́ kí gbogbo èèyàn rí ara ẹ̀, ara ọjà ẹ̀. O ò gbọ́dọ̀ jẹ́ kán rí kíní tó, o ò gbọ́dọ̀ jẹ́ kán mọ company tó gbé ẹrù gbà.
Máa cover ẹ̀ díẹ̀díẹ̀. Nígbà tèmi tí mo máa ń kó ẹrù, tí n bá ti fi sellotape yìí, ẹ lè rí orúkọ ẹni tó ń gbé ẹrù yẹn. Mi orúkọ ẹni yẹn ò gbọdọ̀ jáde síta because orúkọ àti phone number ẹ̀. Ìgbà kan tẹ́lẹ̀tẹ́lẹ̀, tá bá ti kọ́, a máa fi phone number sí, but nísìnyí most people doesn't write phone number again. You don't write phone number again because ẹni tó ní ẹrù yẹn, ẹ mọ nǹkan tí wọ́n lè ṣe tó lè affect ẹ, ẹ mọ̀ta tó lè yíká. Irú èmi sìn, tí bá kọ orúkọ mi sìn, máa kọ orúkọ, máa phone number mi sìn. Táwọn ọmọ airport bá ti rí ẹrù, màmá ní ẹrù yára, ẹrù yá, ẹlòmíì gan ti máa yọ because they know it's ẹrù mi ni. Tó o bá ti ní skeleton ní cupboard ẹ̀ bọ̀, ẹ̀yin kọ̀ọ̀kan tó jẹ́ pé kò sí èèyàn tó jẹ́ pé àwọn ọ̀tá ló yí yín ká. Ẹlòmíì àdẹ wọ́n á tún ti sanwó lẹ̀ pé tẹ́ bá ti rí ẹrù lágbájá báyìí, ẹ̀ ń ṣe clearing agent, ẹni tó ń bá yín clear ẹrù gan, bí ìgbà tẹ́ fẹ́ máa kó wàhálà wọnú ayé onítọ̀hún ni. Tí custom kan bá rí àwọn fóònù ọjà tẹ́ ń pariwo yẹn, tó bá jẹ́ gaga mẹ́ta ni, Ọlọ́run ẹ máa san duty yín. Mi ò mọ bí tẹ́ fẹ́ gbégbá Nàìjíríà ni. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń ṣe, tẹ́ ń báṣẹ́ jẹ́, tẹ́ ń báṣẹ́ jẹ́ múra yín lọ́wọ́. Ẹni tó bá jẹ́ importer, tó bá ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́, lọ ẹ lọ farabalẹ̀ kẹ́ lọ ṣe rí ọ̀rọ̀ iṣẹ́. Ọjà títà yàtọ̀ sí à ń ṣe kínní, activism ó yàtọ̀ sí ọjà títà. Torí ẹ̀ ló fi jẹ́ pé àwa Yorùbá àtàwọn ọmọ ìlú míì, mélòó lẹ rí tó jẹ́ importer káàkiri? Wọ́n ń ṣe àwọn ọmọ elédè kejì yìí lẹ máa rí ló pọ̀ jù bẹ́ẹ̀. Àbódè ṣe ń ṣe yẹn, ẹ gbàgbé pé bóyá ẹnìkan iye kan lẹnìkan rajà kan, iye kan lẹnìkan. Mo ti ra fóònù wálé ní ọdún kan, gbogbo fóònù àwọn staff mi ò rí lò. Fúnra mi mo dẹ̀ lọ rà, wọ́n bá mi test ẹ̀. Tí n bá ń padà, tí n bá jẹ́ni tó ń wá sí China, mi ò lè rí owó mi gbà. Bọ́n ṣe máa ń ṣe fáwọn customers mi, most of them, bọ́n ṣe ń ṣe nìyẹn. Ok, ẹrù tẹ́ ẹ̀ ti gbé, tẹ́ ẹ̀ ti ń pariwo tó yìí, àbí ìtẹ́ ẹ̀ ti gbé táriwo tó yìí, àbẹ́ ìmọ̀ pé àwọn custom gan, wọ́n á tún lọ, wọ́n máa ń revisit àwọn warehouse káàkiri o. Àbẹ́ ìmọ̀ custom máa ń revisit warehouse o. Tó bá revisit warehouse ẹ̀yin tẹ́ ẹ jẹ́ importer yẹn, tó bá ní kẹ́ ẹ kó document ẹ fi clear yín jáde, what do you want to tell me? Ṣé gbogbo owó yín lẹ̀ ń san pé àwọn èèyàn bá yín gbé ẹrù with arrangement tó jẹ́ bí àrẹ mi mọ bí mo ṣe fẹ́ pùtẹ̀, because this is my professional line. Ẹ wá bọ́sítà, most of you wá bọ́sítà, ẹ wá ń sọ bí ìgbà tó jẹ́ pé ẹ tẹ̀ wá sọṣẹ́ clearing yẹn tó lọ́n ti ń gbé ẹrù ní per kilo per kilo, ẹ sọ di ẹrù tó jẹ́ pé ẹ sọ di pé bọ́ ṣe ń gbé ẹ is the normal way. It's not normal. Kí ni mo sọ fún? It is not normal. No, it's not normal way. Ẹ lọ béèrè ìkan níta ló sọ fún yín, Ọbańlá Elizabeth ló sọ fún yín. Most of you, nígbà tẹ́rù bá tó bá jẹ́ pé tó wá gbé ẹrù ẹ wá gbé lọ Àpápá, tó bá ń ṣiṣẹ́ lápápá ló máa mọ nǹkan tí mò ń sọ. Tó bá gbé ẹrù, tẹ́rù ẹ bá tó jẹ́ pé ó dé sí Àpápá, kó tó rí ẹrù ẹ, kó tó rí load ńjọ́ mi, yàtọ̀ sí pé kó tó rí ẹrù ẹ load, kó tó rí terminal sọ́ngbà mi. Ṣé ẹ mọ iye tí terminal charges jẹ́ ṣá? Ṣé ẹ mọ iye táwọn èèyàn fi ń clear ẹrù 120 foot container? Ṣé ẹ mọ iye tí wọ́n fi ń clear? Ṣé ẹ mọ ìgbà míì báyìí, ẹlẹ́rù máa rò pé bóyá òun fẹ́ 3 days tán fún ẹ, kò kárí. Shipping company adẹ̀ tún sọ fún yín pé kẹ́ tún lọ deposit owó tó bá tún fún yín pé kẹ́ tún fi deposit lẹ́yìn ìgbà tẹ́ bá tún gbé container lọ. Shipping company wọ́n á tún, wọ́n lè ní kẹ́ gbé lọ síbì kan, ibì kan ní kẹ́ lọ já sí, ọ̀tọ̀ náà tó máa divert yín lọ síbẹ̀. Nígbà tẹ́ bá já lọ síbẹ̀, tẹ́ bá fẹ́ gba refund, ó tún máa di gòbe. Ẹlòmíì á san refund, á san deposit, kò ní rí refund ẹgbà. Shipping company á sọ pé ẹ torí pé ibi tí wọ́n gbẹ́rù sí, ibi tí wọ́n já container sí wrong place ni. Ṣé ẹ mọ gbèsè tí importer míì ń jẹ? Ṣé ẹ mọ ọjà míì tó yẹ pẹ́ lómi máa rà, ọkọ̀ ẹ máa balẹ̀ pé iye tóun fẹ́ ta rè, ó máa di kínní. Tẹ́ bá ń gbé ẹrù tí ẹ ní problem, tẹ́rù yẹn ń lọ déédéé, ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank God nobody will tell me pé ọba ńlá bóyá ń sọ pé kínní ni. Ẹ̀yin kan ẹ wò, ẹ kà mí máwọn tó máa ń bọ ọjà jẹ́. Ọba ńlá bọjà jẹ́ ni, ọba ńlá ṣe kínní ni, ṣèbí nǹkan tẹ kà mí mọ́ nìyẹn. Which tí mo mọ̀ pé èmi gan náà mo ti wá sọ nǹkan báyìí pé ẹ jẹ́ ká máa fi gain díẹ̀ díẹ̀ sọjà. So kò síbi tẹ́ ẹ ti fẹ́ rope mi, kò tíì sí, because orí ọba ńlá bọjà jẹ́, ọba ńlá ṣe kínní kan, ó ń bọjà àwọn èèyàn jẹ́, orí ẹ̀ ní ṣèbí level tèmi wà nìyẹn. But I'm just trying to tell you, ẹ̀yin tẹ́ bá jẹ́ importer, ẹ̀yin tẹ́ bá jẹ́ importer, èyí tẹ́ bá àwọn èèyàn ṣe nǹkan tó jẹ́ pé ó lè fún yín ní problem, generally general problem, ẹ má ṣe é. Kí ni mo sọ? Ẹ má ṣe é.
Àìjẹ́kẹ́nubò ẹ ṣe ń gbé ọjà yìí, àìjẹ́kẹ́nubò ló jẹ́ kí owó freight àti owó clearing ló jẹ́ kó tún di nǹkan tó tún tó gara. Ó jẹ́ kó di nǹkan tó le, tó gara. Ẹ mọ̀ yìí tẹ́ máa gbé ẹrù sí ni. Tó bá gbé ẹrù 50 kg lásán, tó bá gbé ẹrù 50 kg, bí example I want to give you example, you will pay 850,000 for clearing. Tó bá pay $850,000, àwọn míì gba 6.5, 6.8, àwọn míì gba 6.5, àwọn míì à ní 6.7. Tó bá gbé copy, owó ẹ̀ máa tún lọ sókè per kg. Ẹ calculate ẹ̀. Tó bá tún wá gbé àwọn ẹrù kan tó jẹ́ pé extra kínní, I want to give, mo kàn sọ fún yín ni. Mo ṣe sọ ẹnìkan tí mo kàn sọ pé à torí pé nìyẹn bó ṣe tètè máa gbé, bó ṣe ń travel, ẹrù tẹ́ni yẹn gbé one hundred and something, 100, was it not 105 kilo àbí nǹkan? The person end up ó san 1.3 something ló san ẹrù one hundred and something thousand, one hundred and something kg. Meanwhile, tó bá fẹ́ gbé normal, kó san owó normal, kó owó tó máa san máa jù yẹn lọ. Àwọn ẹrù kan wà tẹ́lẹ̀ tó bá gbé, ó máa san extra charges nínú ilé. Tó bá jẹ́ báyẹn ló gbé, ó máa san extra charges. The same thing nínú ní port yẹn náà. Tó bá gbé ẹrù míì tí wọ́n máa ti rò pé kíní, at the end of the day, wọ́n á kàn mú ẹ wá mọ́lẹ̀, wọ́n á ní iye tó wọ́n lè ní HS code, wọ́n lè HS code tó gbẹ́rù ẹ sí kọ́ ló yẹ kó rí. Àwọn tó ń bá yín gbé ẹrù yìí wọlé báyìí sí, wọ́n rán bá yín ṣe pé ókè o, kán bá yín gbé kí ẹ̀yin pọ́tà náà kẹ́ lè máa rí ẹrù, kẹ́yìn náà lè máa rí ọwọ́ mú lọ sẹ́nu. Wọ́n bá ń bá yín gbé, bóyá ó ti ní nǹkan tó fi bá yín gbé, bóyá ó ti ní ọ̀dà kóòtù tó bá yín gbé sí kó lè rọ̀ yín lọ́rùn. Wọ́n bá ń bá yín gbé ẹrù yẹn. Ẹ̀yin kan wá bọ́ sórí social media, ẹ wá bẹ̀rẹ̀ sí wrestle, ẹ wá ń ṣe bí ìgbà tó jẹ́ pé custom àti agent o tó wà ní Nàìjíríà, ẹ ń ṣe bí ìgbà tó rí wọ́n ti dàrú. Ṣé agent àti custom lẹ lórí wọ́n ti fọ́? Ní ìwà àwọn kan ló ń help yín bá yín gbẹrù. You don't give them kudos. Ẹ fiṣẹ́ yẹn yin àwọn tó ń bá yín gbẹrù yẹn. Ṣe lẹ́ ń ṣe bí ìgbà tó jẹ́ pé ẹ̀yin lẹ ní, ẹ̀yin lẹ kó gbogbo everybody jọ, àtọ̀tún àtòsì. Ìwọ tó ti ń ṣiṣẹ́ ara ẹ déédéé, tọ́lọ́run ti gbà fún ẹ, tó ti ń gbẹ́rù ẹ, tọ́lọ́run ti gbà fún ẹ. Wọ́n ní igi gọgọrọ má gún ni lójú, tòkèrè òkèrè lèèyàn ti ń dọ̀jẹ̀. Nígbà tó ti mọ̀ pé bóyá kínní, that's something tí wọ́n lè gbé ojú. Ohun tí ìjọba ti wà, òfin ti wà Nàìjíríà. If anybody tó bá ti dárúkọ ẹ fún nǹkan kan, ẹ̀yin èèyàn ẹ̀kọ́ máa wò ó, máa ń sọ fún yín ẹ ní Nàìjíríà, ẹ kọ́ orúkọ mi sẹ́gbẹ̀ẹ́, ẹ lè máa ṣì kẹ́ máa ríran báyìí. Kò sí ẹni tó kọjá ẹ̀gbáàlú yẹn pé wọn ò ní pé ìjọba ò ní da. Anybody tó bá wà involve níbi ká máa ṣe irú àwọn nǹkan jágbajàgba lórí social media yìí, Ọlọ́run, ẹ kọ orúkọ mi sẹ́gbẹ̀ẹ́, ẹ kọ orúkọ ẹ kàn èmi mo kàn máa ń sọ kíní kan pé you will think pé àwọn kíní kan ò lè work. It will work, it will work. It's just a matter of time. Ìwọ tó mọ̀ pé ah, ẹni tó ti ṣe kíní yẹn o, ìmílẹ̀ ìtẹ́ni ẹ ti ṣe kíní yẹn, ó mọ̀ pé ní yẹn ó jàre ẹ̀. Ìwọ náà wá bọ́sà, òun lọ àwọn lọ ṣe àwọn nǹkan tí ò wọ́ ọ̀tẹ̀ yóò wọ́ ẹni tó ti lórúkọ wá bọ́sà, ìwọ náà ṣe kíní. Èèyàn tó dúró tó ready pé this thing tó dẹ́ pé lórí orí social media yìí, bíi kélé ìkórèlé kan bí ìfò ilé kan bí ìfara yín up and down. Tó bá ti di nǹkan tó bá ti jẹ́ ọ̀rọ̀ business yẹn, there are ways láti lè ṣe ace. Tó bá ti mọ̀ pé ẹni yìí mo jùlọ, ohun téèyàn bá fi jùlọ àjùlọ yẹn ló máa fi na ẹni yẹn lẹ́gba. Ó fàjùlọ wọn, both ẹ̀ẹ̀mejì, you are just doing anyhow. Èmi lè sọ, èmi lè bọ́ ta kí n sọ, ó ní mò ń sọ yìí. All I just need is tí mo kàn mọ́ ní pé mú òfin ìlú Nàìjíríà wa yẹn, you don't have right to mention somebody's name. You don't have that right. Bí mo ṣe ń sọ̀rọ̀ ní ìsinyìí sí mi, mi ò jẹ́, because mo mọ nǹkan tó fi ìlú mi wí. Ìlú tí mo wà igbó tún ní òfin nínú China yìí. Tán bá rẹ̀ méjì tẹ̀jọ́ jà, ẹ̀yin méjèèjì, ìwọ tó kọ́kọ́ lọ tọ́ ẹni yẹn àtẹ̀yìn méjì tẹ̀jọ́ jà àtẹnìkejì yẹn, ẹjọ́ ń lọ ẹ̀wọ̀n ni. Ìlú yóò gba gbòòrò jàgàjàgà yẹn bí. Àní minister of agric níbí bá minister wọn, minister of agric wọn bí. Tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ lọ wò, wọ́n ti dájọ́ ọkú fún wọn, máa pa wọn ò tún ní dápa nílùú yìí. Òun lọ bribe ni o, wọn kàn ní wọn ní dápa, wọ́n máa pa àwọn àtàwọn family ẹ̀ ló máa pa, àtìyàwó àtàwọn ọmọ wọn jọ máa pa wọ́n ni. Òfin ìlú yìí yàtọ̀ sí ti gbogbo ìtawà ń ṣe lọ́dọ̀ wa yẹn.
So there are some things you must not do. Ìlú wa làwọn èèyàn ẹ̀ tí náà tí ni wọ́n ti ń respect rule of law. Nàìjíríà láti ń ṣe gbogbo nǹkan tó yà ń ṣe yẹn. Ìgbà yẹn láti ń lo connection. Wọn ò fẹ́ mọ̀ ẹ́ irú ìlú táwa, regardless of who you are, ó máa lọ sẹ́wọ̀n. Nobody, kò sí èèyàn tó tóbi ju ìjọba lọ nínú ìlú tèmi wà, kò tí ì sọ onítọ̀hún. Ṣe bó mo sọ, at least ní máka, ó ti di èèyàn kẹrin, ó ti di kẹrin tó máa ṣojú mi nínú ìlú, tí ó máa ṣojú mi, tí máa fi tí mi gbọ́ ní ti mínísítà àwọn táǹsẹ̀. Wọ́n máa pa òun àti ẹbí ẹ̀, òun àti family ẹ̀ lọ́jọ́ máa pa, àtọmọ àti ìyàwó, wọ́n máa pa wọ́n pọ̀ ní nílùú yìí. Òfin tí wọn ò ṣe, ìka tó bá ń ṣẹlẹ̀ bá ń gé o. Gbogbo yín, ilé tẹ́jọ ló ń lọ jẹjẹkújẹ, tẹ́jọ́ ń lu jìbìtì ìjọba yẹn, wọ́n jọ máa pa yín. Wọ́n ṣe ń ṣe ń bí nìyẹn. Kò so bóyá ọ̀dọ́ wa yẹn níṣẹ́ làwọn ẹlòmíín ṣe bí bàtẹ́ pé àwọn náà kó ìjọba jọ sínú ilé. Everybody kàn ṣe tí ẹ ní. Báwo ló ṣe máa gbé lórí pé ẹ̀ ń ṣe kínní, ó wá lọ ń sọ pé wọ́n fẹ́ máa ṣe ẹ̀ ń ṣe front àbí kí lẹ̀ ń ṣe, ó wá ń gbé òhò, ìwọ náà ń ṣe. Ṣé ẹni tó lórúkọ yẹ kó máa ṣe gbórúkọ bẹ́ẹ̀ yẹn? Àìmọye kí lèèyàn fẹ́ kà, àìmọye a wà lórí gbogbo láti ọjọ́ tèmi, kò sórúkọ táwọn èèyàn pè mí lórí social media. Ohun tí mo kàn make sure pé mo dúró ni pé mi ò ń ṣe bẹ́ẹ̀, èmi náà dẹ̀ ń proof ara mi gbogbo gbà. Ọlọ́run dẹ̀ ń bá mi fàṣẹ sí. Kí ni Ọlọ́run bá mi fàṣẹ sí? Oore tọ́lọ́, oore tí ò, oore tó lè ṣèyàn lè fọwọ́ bò, òun ó yàtọ̀ sí kò sọ̀rọ̀ má oore fọwọ́ bò kọ́. Nǹkan tó wà glaring, tó wà glaring ni nǹkan tó wà glaring ni nǹkan tọ́lọ́run ṣe fẹ́mi. Èmi ò ní ìdí kí n ṣe máa wọ́n wà glaring tọ́lọ́run ti ó wà glaring. Ariwo kọ́. Ọwọ́ ọ̀gá ẹ̀yìn kí náà ti pè, ọwọ́ kí náà ti pè, ò tí ì ka ẹni tọwọ́ ẹgbá bá dùn ẹ́, ẹni tọwọ́ ẹgbẹ́ kò ní dá fún yàrá yàrá yẹ àti bàbá ẹ. Ọwọ́ ẹgbá ò tí tọwọ́ ẹgbá bá dùn ẹ́, wàá mọ̀ pé kò ní dá fún yàrá àti bàbá àlàyé, kò jẹ́ nǹkan kan, kò súnyàn, kò dẹ́gbẹ́ èèyàn. Láti ọjọ́ tí mo ti dé nílùú yìí, mo fi Ọlọ́run tí mo sì mo fi Kristi tí mo sì búra, mi ò fi ọjọ́ kan regret ẹ̀. Ojoojúmọ́ ni mo ń dúpẹ́, ojoojúmọ́ ni mo ń dúpẹ́, ojoojúmọ́ ni mo ń dúpẹ́. Eléyìí no, eléyìí ò ń sọ̀rọ̀ kínní. Ẹlòmíà ní ẹ mo rí èèyàn kan tó ń comment, ẹ wá ńlá ẹjọ́, ẹnìkan ti wà ní China tó máa correct kí ẹ price yín, tẹ bá jẹ́ kí price àwọn high láti bo síbo. Ẹni tó ti ẹ̀sán yẹn gan máa dá lóhùn gan kan ní kò yẹ kí èmi sọ bẹ́ẹ̀, ó yẹ kẹ́ ẹ correct àwọn kò ní àníyàn aláya gbogbo yín. Mo sọ kò ní dá fún èmi lẹ́ bá wí pé ẹ̀ṣẹ̀ máa èmi tó jẹ́ ní orí social media yìí. Nígbà tá a máa ta lé wa ní China, ní Canada, mo bọ́ síta ni èmi mo jẹ́ káwọn àìmọye èèyàn nílé níbẹ̀ yẹn tí mo bẹ̀rẹ̀ sí sọ bóyá ó ṣe ríre o. Lẹ́yìn ìgbà yẹn, before lẹ́yìn ìgbà yẹn, ṣé ẹ mọ iye àwọn èèyàn tí mo ti made? Ẹ mọ iye àwọn tí mo ti sọ tọ́lọ́run ti ọwọ́ mi àtọwọ́ ìdílé mi tọ́lọ́run ti sọ tó ti sọ ẹni ẹni ńlá. If you can raise a millionaire, ìbò bá ti ń raise millionaire, I raise millionaire among my family, likewise àwọn tí mi ò mọ̀ rí. Èèyàn mélòó ló lè ní kéèyàn wá lọ sóríire? Ṣé ẹ mọ̀ pé wá lọ sóríire, ká lọ wá lọ sóríire, wá lọ ṣe business, ẹ máa bọ̀. Èèyàn ń wọnú ìlú ìwà, ẹlòmíì ń wọnú ìlú ìwà tó máa bọ́ sọ́wọ́ jìbìtì. Èmi rẹ́ni tó wọ bí, ó dé bí pẹ̀lú as a big man, ó dé company yẹn, ó wo factory, ó débẹ̀, wọ́n lù ú jìbìtì gbò máa gbé ẹrù, nǹkan míì náà gbé fún. Kí ni mo sọ fún yín? Nǹkan míì ni wọ́n gbé fún. Ìlú yìí yàtọ̀ sí àwọn nǹkan tá a máa ní. Chinese yàtọ̀ ju gbogbo yẹn lọ. If they want to allow you to come into this their country, ló máa wọlé. Tó o bá aláwẹ̀ bó ṣe wà yẹn, nǹkan tó bá sọ ẹ̀kan ni wọn ò tún di òfin kókò. Chinese ò ń tún di òfin, wọn ò tún di kí náà ti ń pè kókò. Tá a bá wá síbí, tá especially àwọn tá a ṣe ń wá yẹn, tá a bá wá síbẹ̀ wá ṣiṣẹ́, tá a rí, tá a ti rí kíná tí tá a ti rí ẹ̀, bóyá ní connection and we have people lára wa, ó ní bá ṣe máa lò ó tí ò ní affect àwa fúnra wa. Kò sí bí èèyàn ṣe, kò sí bí wọ́n ṣe lè láṣọ tó kò lè láṣọ tó bá láṣọ sí, kò lè lákìsà bí àgbà. Tó bá ní àwọn kan, bóyá o ní partner kan sí, example, partner yẹn níbẹ̀ ló ti máa sọ fún àwọn èèyàn ẹ̀, bóyá torí Chinese tí àwọn bá ń ta gà, tí àwọn bá ń taṣọ, ọkọ lè máa ta spare part, ẹ̀gbọ́n ìyàwó lè máa bọ́n ṣe wà láàrin family. They are all big community, wọ́n dẹ̀ máa ń dira wọn mú gan. So gbogbo àwọn tọ́jú wọ́n máa mú lọ, wọ́n máa mú ẹ lọ sọ́dọ̀ àwọn èèyàn wọn. Ah, o lè help ẹni, o lè help ẹni, o lè help ẹni, o lè help ẹni. It's a family thing, you understand? Family thing ni, they help themselves. So tó bá ti tẹ oore ọ̀fẹ́ yẹn bá wà, when you see that kind of grace, In my own this thing, we call it grace, and we should not turn grace to disgrace. Mo fi Kristi bá lájọ mo ti wọnú tí mo ti ń wá nílùú yìí. Nígbà tí máa kọ́ gan, mo kọ́ the close to 20 years, going to 20 years. Nígbà ọkọ mi gan ló sọ fún mi pé, "Ah, 20 years báwo? O ti gbàgbé Alice?" Ló ṣàwọn ní, ah, over 20 years nínú ìlú yìí. Ọmọ mi tí ọmọ next month ní sọ máa pé 18 years, ó máa pé 18 years. Mo ṣàgbóyún ẹ̀, àánú dẹ̀ tí ń wá nílùú kí n tó lóyún ẹ̀. So Ọlọ́run ti ṣàánú. Tó bá wà nílùú, tọ́lọ́run bá ti ṣàánú ẹ, tó róore, tó ráàánú gbà. Ìlú jẹ́ ìlú tó jẹ́ pé people go on their own way. Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ kó tó láti lè fi ọ̀nà wọn ẹ́ gan, wọn ń fọ̀nà wọn ra wọn bí. Tó bá ráàánú gbà ló máa rí ẹni tó máa fọ̀nà wọn ẹ́. You understand? Tó bá rí àánú gbà ló máa rí ẹni tó máa fi ọ̀nà wọn ẹ́. Kò sí bó ṣe lè move closer tó yàn tó ṣe dáadáa pẹ̀lẹ́ nìyẹn. Chinese ó le gan. Even àwọn èèyàn wa tó wà ń bí, wọn ò kì í ṣe. You understand? Ó le gan. Chinese like owó gan. Don't think they are giving you the right thing. They bọ́n ṣe wà yẹn, wọ́n smart jù wá lọ, because wọ́n mọ̀ pé ọjà tó bá gbé, tó ti gbé láti Nàìjíríà ibi báyìí, ó ti rú lọ sọ́hùn. Tí ò bá da, kò sí ohun tó fẹ́ ṣe, wàá kàn máa jà ní. Ṣó fẹ́ tún rú padà ni? Chinese can tell you kíní tóun mú dání. Chinese lè ní aago ọwọ́ òun yìí, tóun bá máa kó fún ẹ, tó bá ná lọ́wọ́ wọn, tó bá ta ní 50, tó bá ta nǹkan ní 50 RMB, example, bí dáàdì ṣe wà yẹn, tá a bá jọ ń lọ, tí n bá fẹ́ ra nǹkan, tó máa sọ pé èlò ni, pé èmi àti ọ̀dọ̀ sọ́dọ̀ ọ̀dọ̀ supplier kan, tí n bá lè lò, tó bá sọ ìkíní yẹn fún mi, tí n bá lè lò ní last, tó bá sọ pé last ni, tí n bá bẹ̀rẹ̀ sí ọkọ máa ní owó tí ẹ ní ná, ó yẹ kó tún ná. Mo ní ẹ má bàa mi sọ pé ìnájà, ẹ fi mí lẹ̀, because Chinese bọ́n ṣe wà yẹn, ọjà tó bá bóyá ọjà tí ó pọ̀ tó fẹ́ sáré mú wájú wọn, tó bá nù lè sáré mú kó kúrò. Ṣùgbọ́n tó bá yẹ pé ọjà tó fẹ́ supply ni, tó jẹ́ wọ́n fẹ́ supply ẹ̀ ni, jẹ́ kó rí ẹ ná gbòòrò. Tó bá ti ná ọjà lọ́wọ́ Chinese, tó bá ti ná ọjà tó ní wọ́n lára, tó bá ní okay, pay, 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 2 weeks ready, mo ní pé wàá ronú ẹ̀ o, ó máa ronú ẹ̀. Wọ́n ń ṣe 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 ṣe, wọ́n ń ṣe fáwọn aláṣọ. Tẹ bá ṣàkíyèsí, lace o, most lace ò pé mọ́. Most lace, àwọn lace, àwọn most of it ò pé mọ́ níbi ànápa ọjà ni. Nígbà táwọn èèyàn wá bá ná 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 ọjà, tó bá ṣe direct fún rẹ̀ ló máa yarí pé kò gbọdọ̀ má pè aṣọ mi náà, máa dẹ lóhùn. Bọ̀ tó bá jọjà tó fẹ́, wọ́n ti mọ̀ pé nǹkan tí wọ́n ná yẹn, ẹlòmíì ná, ó dẹ̀ rí pé tó wà lẹ́gbẹ̀ẹ́ ń tà, wọn ò dẹ̀ fẹ́ má wọn ò fẹ́ ta nǹkan tó lè kíní wọ́n lè ibẹ̀ náà ti máa mú pẹ̀lú bí wọ́n yards. Wọ́n ṣe lórí àǹkárá, aṣọ gígé kò pé mọ́. Ó wá ṣe, ó wá lóun ta phone access, òun ta phones, phone example. Tí phone bí Chinese wà láì, Chinese á fún ẹ ní sample pé use this one as sample for your customer. This one okay la, this one okay la, very good o, nothing. Wọ́n á fún ẹ ní kan, wàá mú bí sample, máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tiẹ̀, gbogbo ẹ̀ ò ní kò, gbogbo ẹ̀ ò lè rí bẹ́ẹ̀. That is ìwà wọn nìyẹn, ìwà wọn nìyẹn. Kọ́lọ́n kó ẹni tó kọ́lọ́n kó ṣàánú yàn. Ẹni tọ́lọ́n bá ti ń ṣe business kán tó ṣe òótọ́ fún ẹ, tó bá ti ń bá wọn ṣe business, tó ti ń wọ ẹ, tó ti ń wọ ẹ nọ́ọ̀ṣẹ̀ máa mo fẹ́ àwa tá à ń raṣọ tó jẹ́ aṣọ léèsì, aṣọ kìíní, ìgbà míì tó bá ṣe, tó bá pọ̀, tó bá máa fi dé ọ̀dọ̀ ẹ̀, wàá rí ìtí kìíní máa tó máa gorí ẹ̀, wọ́n máa kà fún ẹ. Ayé àtijọ́ náà máa ń ṣe extra, àwọn gé extra mọ́, wọ́n máa kà fún ẹ. Torí náà, gbogbo ọ̀rọ̀ ọjà, ọ̀rọ̀ fóònù tó ń sọ yẹn, ẹ try, ẹ jọ. I don't sell phone, but for people tó jẹ́ they are real importers, tó jẹ́ ẹlòmíì gan kó tó gba ọjà ìbáyìí, á ti sunkún ẹlòmíì, BP ẹlòmíì àti rise. Kò kí ṣe gbogbo àwọn èèyàn ló ń ṣe gbé ńlẹ̀ gbé. Kí ni mo sọ fún yín? Gbogbo èèyàn kan ló ń ṣe gbé ńlẹ̀ gbé. Àwọn agent yóò sọ fún yín ni gbé ńlẹ̀ gbé la máa ń pè wọ́n.
Ẹrù half done, ẹrù tí wọn kò lọ normal. Tó bá lọ normal, most people, ẹlòmíì tó ń sọ̀rọ̀ chọ́chọ́chọ́ láàrin, ó máa dí ẹnu ẹ̀ báyìí. Ẹnu ọmọkùnrin àánú ẹ̀ ṣe mí. Èyí tó ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ business yẹn, wọ́n ń tọ ọ̀rọ̀ business báyìí. Ẹ bá mi fi òyìnbó sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń pàtẹ́wọ́ fún, tẹ́ ẹ bá love ẹ̀, wọn kì í ṣe business báyìí. This is not the best way. If tó bá fẹ́ ṣe business, this is not the best way, because àwọn tó ń gbá, àwọn tó jẹ́ custom ò ní rìn bẹ́ẹ̀, wọn ò ní fẹ́ ṣojú kankan. Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, kò ní sí ohun tó ń jódù kankan. Tí wọ́n bá gbé duty wá sórí iṣẹ́ yẹn pàmò, kò sí èèyàn kan, irú èèyàn bẹ́ẹ̀ yẹn kan, kò sí èèyàn kan tó máa gba owó àbẹ̀tẹ́lẹ̀ lọ́wọ́ ẹ̀. Kò sẹ́ni máa fẹ́ bá ṣojú. Wọ́n á sọ fún pé kó lọ sọ iye tíjọba ní kó san ní. Tó bá sọ iye tíjọba ní kó san, ọmọkùnrin yóò lè ta ọjà níye yẹn, níye tó ló fẹ́ tà. Tó bá jẹ́ mi nìwọ ni, wàá ṣiṣẹ́, wàá ra ọjà ẹ, wàá dẹ̀ kó wọlé. Tó bá wọlé, tó bá pín yẹn ló ṣẹ̀ wá ń sọ̀rọ̀, ó máa wà òkè. Ó dẹ̀ ń jẹ́ káwọn tí ò mọ òwò wọn ò ṣòwò, àwọn tí ò ẹni tí ò ṣòwò, ẹni tí ò ní gba iṣẹ́ ló ń pàtẹ́wọ́ fún ẹ pé you are doing great. You are not doing it the way it's supposed to be. Gbogbo àwọn tí ò ní iṣẹ́ ipá iṣẹ́, àwọn tí ò mọ̀ pa bọ́n ṣe ń ṣòwò, àwọn náà ń sọ fún ẹ pé that's the best. Ẹlòmíì kan tiẹ̀ ń sọ ẹrù jẹ́ pé kinní kan, iye kan náà ń gbé per kilo. Abẹ́rẹ́ gbogbo àwọn aṣọ tó ń kó wá, ẹlòmíì àní Turkey ni, Turkey láṣọ. Ṣaṣọ Turkey tó ń gbé wá yẹn, ṣọ́ original ni? Gbogbo èèyàn táyì pé Turkey adé original, adé original. Àwọn Versace, Gucci, nǹkan kan tẹ́ adé original. Gbogbo àwọn tó ń lọ́ra jọ tọ́ka, gbogbo àwọn èèyàn tẹ́ ń lọ bá tó ń lọ́ra jọ, gbogbo wọn China náà ń wá, China náà ti ń wá, tó ń gbé quality tó ń ṣe fúnra wọn ló yàtọ̀. Ó yẹ kẹ́ ẹ mú wa dé àwọn factories wọn kárí. Ẹ jẹ́ ká ẹ má máa tanra yín jẹ. Lẹ́ni bí train ṣe kún rèé, train, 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 train kún, torí wọ́n tó bá wọn mọ́tò gùn dárùn. Bus station everywhere kún ni. Bó ṣe ń kún láti ìgbà tán ti bẹ̀rẹ̀ fair nìyẹn. Bọ́n bá dẹ̀ ti parí làwọn míì tún máa ṣe o. Inú bíbẹ̀ yẹn, even kó má sì ṣe cartoon fair gan, àwa tá à ń lọ bẹ̀ ní gbogbo àmọ̀ tí bí kó má sì, we go there, we one fair kan máa dé ìkan. Bí mi bá ti lọ ní mí dé bí ìtẹ̀ ẹ̀yà àti ẹ̀lẹ́mọye fair tó wà nílùú, gbogbo òlu náà ń ṣe fair kiri. Mi ò ṣeré tí o bá sí kiri kí mo lọ ṣe. Èmi ò bí mo ṣe wà yìí, mo ti rìn àwọn orin ibẹ̀ yẹn tipẹ́ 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 tipẹ́. Nígbà tá a náà ń wo China tá mo ti rìn, in fact, léra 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 léra, mo fẹ́ lè fi bí ọdún 8 ni mo fi ń wá tí mi ò sinmi. Máa wà nílé, máa wá fún, máa lọ kàtún, bá ti lọ ti bí bẹ́ẹ̀, mo lọ ti Yiwu, máa lọ ti Ningbo, mo lọ Shenzhen, mo máa lọ káàkiri ni, máa lọ sí Shanghai, mo bẹ́ẹ̀ jí mo ń lọ kiri ni. Níbi káwa kan tá à ń wá connect kiri. Tó bá dẹ̀ ń ta nǹkan kan, tó bá ń ta kínní, àwọn tó manufacture kínní ní China, wàláì, wọ́n á lé 2 million. Bọ́n ṣe wà kiri nìyẹn. Regardless of any business you are doing, ó ní bí kálukú wọn ṣe ń ṣe nǹkan wọn. O lè ná nǹkan lọ́wọ́ ilé sí price tí ò ní bára wọn mọ̀. O lè ra ilé ẹlòmíà dẹ́ insist pé nǹkan tó ń fẹ́ ta nìyẹn, because nǹkan tó ń fẹ́ tó ń máa fi ṣe tó ń máa yàtọ̀. Ẹ má máa jẹ́ ká máa sọ pé nǹkan kan náà ni, kíní kan is the same thing ní àwọn nǹkan táwọn Chinese ń ṣe, ní àwọn bíi fóònù, àwọn nǹkan tó ń kó wọlé. Bí mo ṣe wà yìí, fóònù, kí lorúkọ àwọn nǹkan táwọn èèyàn ń ṣe? Ìwọ ẹ̀ mo ti là mọ́ kínní wọ́n wá sórí platform mi. Ta ló pè ẹ́ ń bí? Mo fẹ́ kí n dárúkọ ẹ. You don't come to my platform. Did I call you here? Ẹ̀yin tí ì bá pè ń bí yẹn, má wá sórí platform mi. Ta ló ń pè yín bíbà? Ẹ̀yin jàtijàti, kò lápá kò lápá iṣẹ́ yìí, ẹ̀yin ọ̀dẹ̀. Táwa bá ń sọ̀rọ̀, tí business woman bá ń sọ̀rọ̀, ẹ̀yin òpònú aṣálẹ̀ jẹ́ 5 years set of idiots. Ẹ̀ ń sọ̀rọ̀ bíbà, ń ṣe tani set níbí? Tí n bá ń sọ̀rọ̀, yín lè sọ̀rọ̀ ni ìtàlẹ́gbẹ́ yín bíbà. So tó bá ń ṣiṣẹ́, tó bá ń ṣe kínní business, ah, kínní yìí o, àwọn kínní póríṣiríṣi náà, àwọn kínní póríṣiríṣi.
Àwọn phones yìí póríṣiríṣi. Ó pònú yẹn tó dé. Nǹkan tí mo fẹ́ sọ, bí mo ṣe wà yìí, fóònù China mo ń lò. Gbogbo àwọn Chinese ò ń ṣe nǹkan tí ò dá, wọ́n ń ṣe fake, but tó bá ti ná owó, ó ti ń lọ ná ọjà lọ́wọ́ wọn, wà láì wá ara sẹ́ńdẹ́. Tó bá jẹ́ nǹkan tó fẹ́ lò nínú ilé wọn, tẹlifíṣàn wọn kò ń bàjẹ́, fóònù wọn kò ń bàjẹ́. Family Oppo lèmi, èmi làwọn Oppo, àwọn kìnìún wọn lèmi ń lò, àwọn fóònù wọn mò ń lò. Samsung kan mo tún ń lò, àwọn phones wọn lèmi ń lò, torí it will work, it always work. Ó ń ṣiṣẹ́ dáadáa, kò sí nǹkan tó ń ṣe. But tó bá ti ń ná, tó ti ń lọ ná, wàhálà ìwà gbé sẹ́ńdẹ́lì ẹ lọ́wọ́, torí wọn ò fẹ́ kówó yẹn lọ, wọn ò fẹ́ kówó yẹn lọ. Ọmọkùnrin ti bí yẹn tí ń ṣe dáadáa, táwọn èèyàn láìkẹ́, tó bá fẹ́ máa ṣe òwò, àwọn kan ti ń ṣe iṣẹ́ òwò yẹn o, especially láàrin àwọn ọmọ inú ìlú bí tó wà yẹn, àwọn ọmọ ìlú yìí. Ìgbà táwọn ọmọ Yorùbá táwọn lọ lóyìnbó, tó yẹ pé a máa lọ Canada, Amẹ́ríkà, àwọn ìlú ibẹ̀ yẹn làwọn ń lé. Mélòó ní wa ló wà ń bí báyìí? Ọmọ Yorùbá tó wà bí mélòó ló wà ń bí báyìí? Àpọ̀ ń bí. Ọmọ Yorùbá ò pọ̀. Tó bá kà wá, àpọ̀. Inú building mi, bí building mi ṣe wà, tá a bá wò Yorùbá, àwọn ọmọ elédè kejì tó wà ní building, Ọlọ́run kí n má exaggerate, wọ́n á fẹ́ tó 200 tó wọ́n bá jù bẹ́ẹ̀ lọ. Torí lèmi bó ṣe wà yìí, 30, 30, 30 kìíní ni, 30 floor ni, 30 floors. Àwọn Ìgbò tó wà bá lé 300, èmi nìkan Yorùbá ń bíbà. Ṣé àpọ̀ núùlù ní Yorùbá? Àpè méjì bí ó yẹ ká pé méjì náà. Èmi nìkan Yorùbá ń bíbà. Àná ọmọ Yorùbá, ọmọ Ìgbò tó tá a fi tí mo fi dé bíbà, ọmọ Ìgbò yẹn, ọkọ mi ti dá sí ẹ̀gbọ́n ẹ̀, family wọn ni ọkọ mi dá sí wọn ni, torí àbá wọn clear. There are some things tó jẹ́ pé tó o bá ti mọ̀, o ò gbọ́dọ̀ ṣe. Ṣé ẹni tó ti ń bá custom, tó ti wà lódì iṣẹ́ over 20, over 10 years, 20 years, á ti ní relationship pẹ̀lú àwọn customs, á ti ní relationship pẹ̀lú àwọn NAFDAC example. Tọ́jà ẹ̀ bá jẹ mọ́ ti copyright, á ti ní relationship pẹ̀lú wọn. Tọ́jà ẹ̀ bá jọ pé kí á ti ní relationship pẹ̀lú wọn. Shipping company, terminal, gbogbo ọmọ ṣe wà yẹn, wọ́n máa ti ní àwọn tó ń lò, tó ti jẹ́ pé wọ́n ti use mọ́, tó ti mọ̀. Àwọn míì tó dẹ̀ ń ṣe pé bóyá kínní, wọ́n ti ní relationship, wọ́n ti ní. So ẹni tí ò ní relationship pẹ̀lú ẹnì kankan, so kí ló fẹ́ sọ? You understand? Ẹni tí ò ní relationship, kí ló fẹ́ máa sọ? Ò ní lè sọ nǹkan kan láàrin àwọn tó jẹ́ pé kí láti máa pè wọ́n, láàrin àwọn tó jẹ́ pé wọ́n ti wà á di iṣẹ́ yẹn, tó ti wọnú gidi. Ohun tó máa ń jẹ́ kí ẹlòmíì kó máa ṣe business pé àti ta ọjà yẹn kò ní rọrùn, because nígbà tó bá lọ bá owó àwọn tó yẹ kó máa bá di ọjà yẹn, ṣe é rò pé kí n má jẹ́ clearing agent? Àwọn ọlọ́jà àti fojú mi rí nǹkan, but torí mo jẹ́ clearing agent ni. Kí ni mo sọ? Torí mo jẹ́ clearing agent ni. Anything tó máa sọ lórí iṣẹ́ wa, ọkọ mi sì mọ́ tó máa pè ń bí, ó máa pè wọ́n, ó máa pè wọ́n, máa bá wọn sọ̀rọ̀. Ẹrù báyìí, kí ló ṣẹlẹ̀ báyìí? Same thing like me, èmi gan ti mọ̀ tó yẹ kí n pè wọ́n. Ṣe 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 títí àwọn òyìnbó wọ́n tún block mi lọ́dọ̀ àwọn òyìnbó tó wọ́n fẹ́ kí n rajà. Àwọn agent ẹgbẹ́ mi tó ń bá wọn gbé ẹrù wọlé ló sọ pé ẹ lè block eléyìí o. Tó o bá ti tó ń sọ fún òyìnbó fúnra wọn pé tó o bá ti tajà fún o, ò fẹ́ gbẹ́jà wọ Nàìjíríà ni, torí àwọn eléyìí bíi báyìí ló ṣe jẹ́ lọ́dọ̀ wa ń bí. It happens to me. Òyìnbó mẹ́ta ó ṣẹlẹ̀ sí mi. Àwọn tó wà ń di ọjà aṣọ gangan lẹ́kọ̀ọ́, àwọn tó jẹ́ wọ́n níwà bẹ́ẹ̀, wọ́n dìídì pò òyìnbó ní pé kò gbọ́dọ̀ ta. Àwọn rí pé mò ń polówó ọjà, bó òyìnbó ẹ bá tajà, wọn ò ní bárajà. Ìyẹn ló wá ní à kò sí bóun ṣe fẹ́ ṣe o, ẹ̀gbọ́n ẹ̀ lè yàn báyìí, ẹ̀gbọ́n ẹ̀ lè yàn báyìí. Wọ́n ṣe yọ̀ǹda mi nìyẹn, and she is mama in that business. Kẹ́ ẹ lè wo báwọn èèyàn wá ṣe ń ṣe tó. Ṣó yẹ kó dérú ọ̀dọ̀ aláṣọ wa báyìí? Bí torí ẹ̀gbọ́n ṣàlọ́ ọ̀rọ̀ oníjọ́ ẹ̀rìndé kò sí ń tẹ̀lé máa tàtẹ́lẹ̀ pọ̀. Láyé ìgbà kan, èmi náà máa ṣe bóyá ah, kíní kan ń ta kíní kan, mi ò ń rà á. Àwọn tó jẹ́ jẹ́rán, mi ò ní rà á. Tí n bá ti ní mo ti rọ́jà àwọn òyìnbó kan lọ́dà, mi ì ní rà á, mi ì ní débẹ̀, because mi ì báyọ̀ ṣe competition. Anything you are doing, tó bá ti rí pé kíní tó jẹ́ competition tí wá yẹn, ó máa di wàhálà.
Ó máa di wàhálà. Ìlú yìí ó tóbi débi tó jẹ́ pé wàá rí oríṣiríṣi nǹkan ẹ̀ tó bá fẹ́ tà, wàá rí business ẹ̀ tó fẹ́ ṣe. You understand? Tí kálukú dẹ̀ máa lọ, ẹ máa ta tẹ́lẹ̀, àta tiẹ̀, wọn náà ta tiẹ̀. Àwọn èèyàn tí mo ti mi ò ṣe báyìí pé mo fi ń fọ́nbù, àwọn èèyàn tí mo ti ràn lọ́wọ́ tó ti dìde nídìí ọjà yìí, tí wọ́n ti di nǹkan nídìí iṣẹ́ yìí, mi ì lè kà wọ́n. Àti àwọn tí mi ò mọ̀, àwọn elédè kejì wa yìí ló pọ̀ jù mbẹ̀. Dení adẹ̀ ń jorí ọ̀fẹ́, à ń jorí ọ̀fẹ́. Ìgbà míì tó bá yẹ kó bá ní, mo sì lóyìnbó mi kan tó yẹ pé èmi mo lọ dó fún lálábà ṣọ́ọ̀bù tó ń lò. Bó ṣe dé báyìí tó pè mí tó ní òun fẹ́ gba ṣọ́ọ̀bù kíní kan kíní kan, kágò ló ṣàṣe, òun fẹ́ gba ṣọ́ọ̀bù kíní kan, àwọn oníkó má wọrí. Èmi mo lọ dúró fún lálábà, orúkọ mi ló fi gba ṣọ́ọ̀bù yẹn, orúkọ mi ló fi gbà. Ó lọ kọ̀ǹpútà bíi má wọrí, mo tún tẹ̀lé. Ó dẹ̀ ń ṣe business ẹ̀. Ẹ má máa jẹ́ ká máa fi nǹkan tí ò ṣe kí náà, ẹ má yẹ ká máa fi nira wa lára. Ní ìlú yìí, kò sí ibi tó bá fẹ́ wọ̀ tó fẹ́ wọ̀, kò sí ibi tí àyè ò gba àwọn èèyàn láti ṣe any business tó fẹ́ ṣe. Bó bẹ́ ṣe mú wa, bẹ́ ṣe ń wọ yẹn, both sides ló máa lose. Ṣe àrò pé bóyá kìíní, both sides ló máa lose, torí ibi tẹ́ máa ti lose ni pé custom máa dóde yìí lé, copyright máa dóde yìí lé. Abẹ́ẹ̀mú copyright wa, wọ́n máa dóde yìí lé. Abẹ́rẹ́ kó ọjà copyright, ṣe àrò pé wọ́n máa jẹ́ kéèyàn tà? Wọ́n máa ń seize ẹ̀. Copyright ń seize ọjà tẹ́niyàn ò ní gbé ọjà yẹn, torí á sọ fún ẹ pé you don't, wọ́n á sọ fún ẹ pé copy ni, wọ́n á sọ fún ẹ pé ò ní right àti ṣe. Ẹ ṣe wọ́n lè ṣe báyìí. Ẹ wá gbé ọ̀rọ̀ yín wá sórí social media, ẹ máa pariwo ọjà, ẹ máa ṣe ẹ máa ṣe. Reason tẹ́mi fi máa sọ yìí ni pé I'm a professional clearing and forwarding agent tó ní license. Èyí tó jó òótọ́ ọ̀rọ̀ lèmi máa wá bíbá ẹ wá sọ fún yín. Importer ni mí, mo import ẹrù, mo mòfin tó de kéèyàn import ẹrù wọlé, mo mọ àwọn nǹkan tó yẹ kó ṣe kó tó import ẹrù wọlé. Mo mọ àwọn ẹrù tó jẹ́ pé ẹrù kan, àwọn ẹrù kan, ẹ lọ wo àwọn ẹrù kan wà tó jẹ́ pé kò yẹ kó wọ Nàìjíríà. Agbára náà ẹ̀ ní ṣiṣẹ́ ṣe o. Eléyìí ò dc the other guy, ọmọkùnrin ti bí this one is eléyìí ò ṣe ẹ kìíní. I want to give you a sample. Tó bá ń travel, tó bá fẹ́ wọ plane ní bíbá, tó bá gbé power bank, tó bá mú power bank, tó bá gbé wọlé Guangzhou airport wa, tó bá fẹ́ mú power bank wọbẹ̀, tó bá dì mọ́ ẹrù ẹ̀, tó check yìí, wàá rí lẹ́tà wọ́n máa kọ́ fún ẹ pé àwọn tú ẹrù ẹ. Kò sí bó ṣe lè hide, wọ́n máa mú jáde. Power bank wọn ò ní jẹ́ gbé. Kó o dẹ̀ tó gbé anything battery nínú ìlú yìí, wàá ṣe kó tó jẹ. Ṣe rò pé ó easy àti gbé battery torí iṣẹ́ tí mo ń ṣe? Kò easy àti gbé battery, kò easy àti gbé power bank. Èmi ò lè débi báyìí kí n sọ bó ṣe máa gbé fún yín. Ẹ rí i pé tọ́ bá gbé power bank and battery, wọn kì í bá yín gbé, kò ní í yá gbígbé ẹ̀, òun náà máa ń pè ní slow cargo. Wọn ò lè gbé, wọn ò ń gbé l'express, wọn ò ń gbé, kò sí agent tó máa bá yín gbé. Ẹ mọ iye ọkọ̀ tí power bank ẹ battery dànù ní last year? Àbẹ́ ẹ̀gbọ́n pọ́n náà, àwọn kọ̀ọ̀kan ó sink. Ẹ mọ iye ọkọ̀ tó dànù. Ohun tẹ́ ẹ bá mọ̀, ẹ má yọnu sí. Ẹ ń ṣe importer, most of you kan wà sórí social media, ẹlòmíì kan ṣe bẹ́ẹ̀ ẹ èrè wo lẹ fẹ́ gbà nígbà tẹ́ bá ti tẹ́ ti arákùnrin yẹn, tẹ́ ti tó kó owó jọ, tówó yẹn wá wọ ibi tí ò yẹ kó wọ? Èrè wo lẹ fẹ́ gbà? Ṣe rò pé gbẹrù tí wọn bá import náà rí gbé ni? Ẹ dẹ̀ rọra, ẹ take things easy, ẹ take ayé easy. Ayé ò rí bẹ́ẹ̀ ṣe ń rìn yìí. Àwọn tóun tẹ́ ń pè ní importer yẹn, bákan náà ṣe rìn tán fi dé, most of them fi débi tán dé. Ẹlòmíì ẹ mọ, tẹ bá rí wọn bí ọmọ ibo ẹ bó ṣe padà síbí, tẹ tán máa ń wá bí, tẹ ẹlòmíì bá sọ story ara ẹ fún yín, ẹ lanú lẹ̀, torí bọ́n ṣe ń wá bí inú kọ́ ẹ pé ìṣòro kan ló gbẹ́ lómi wọnú ìlú ìpadà. Tẹ bá ti lọ, tẹ bá pàdé wọn gbòòrò, ẹ rí baálé ilé ọlọ́nà tó ń polówó rẹsì, polówó chicken, polówó tán, ẹ ṣáà rí wọn. Ẹ jẹ́ ká take things easy. Ìlú yìí ò rí bẹ́ẹ̀ ṣe ń ro yẹn, ọjà ìlú yìí ò rí bẹ́ẹ̀ ṣe ń ro yẹn. Bí táyé ṣe ra kí ló ti ń pè bẹ́ẹ̀ kọ́ ni Kọ́hìndé ṣe ra tiẹ̀. Àwọn ọjà tẹ́ ń tà ẹ yé bá yára yín jẹ́.
Ìwọ ọmọkùnrin tíbi tó dẹ̀ ti lórúkọ lọ máa gbé òwò máa ṣe. Ṣó yẹ kí irú nǹkan bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀? Níbo ló fi ọmọlúwàbí ẹ̀ sí? Níbo ló fi integrity sí? Integrity ni máa ń pè. Níbo ló fi sí? Ìwọ the other guy ti bí, rọra rọra, kọ́lọ́hún kó ṣàánú wa. Ìgbà ọlọ́bí òréré o. Ìgbà kan kí lè rí kan ọmọkùnrin Ṣọwọ́rẹ́, ah, kó tó ṣe kínní, èèyàn 3 million ti wò ó. Ó máa comment ohun comment kíní tiẹ̀, àìmọye èèyàn five wọ́n ti wò ó. Bọ́n ṣe gbogbogbò rẹ̀, báwo yẹn ṣe máa ń ṣe nìyẹn. Wọ́n máa hail ẹ, hail ẹ, hail ẹ. Ṣọwọ́rẹ́ nìsín, èèyàn mélòó? Gbogbo blogger ni, gbogbo blogger ló support Ṣọwọ́rẹ́. Nọ́mbà gbé gbogbo ẹ̀, nọ́mbà gbé. Blogger mélòó ló gbé Ṣọwọ́rẹ́ ń sìn? Àwọn ọmọ Nàìjíríà, ẹ̀yin èèyàn, àwọn máa débi sọ tiwa o. Báwọn èèyàn wá ṣe ń ṣe nìyẹn. Alálòpatì ni wọ́n, alálòpatì ògo ni wọ́n. Bọ́n ṣe ń ṣe nìyẹn. Nígbà tó gbé Sunday Igboho báyìí, Sunday Igboho ó máa wò, kò sẹ́ni tó jẹ́ nǹkan kan báyìí lójú Sunday Igboho. Àwọn èèyàn náà fẹnu hail ẹ̀ débẹ̀, ẹnu náà fi hail Sunday Igboho. Ẹnu yẹn náà bọ́ ṣe hail Sunday Igboho. Sunday Igboho dà lẹ́nu, kò tí ì kú o, nǹkan kò ní ṣẹ́ brother mi o. Ọlọ́run bá mi gbàdúrà ẹ o. Sunday Igboho bó ṣe wà nísìn, wọ́n hail ẹ̀, hail ẹ̀, hail ẹ̀, wọ́n jó kọlu gbákọlà wo. Bọ́n ọmọ Nàìjíríà ṣe ń ṣe nìyẹn. Ẹ̀dẹ̀ẹ̀dẹ̀ o. Ọlọ́run dẹ̀ ṣe gítógí kò lẹ̀ méjèèjì. Bàbá ti sọ tiwa níwọ̀nba àti sọ nìyẹn. Ẹ̀yin èèyàn tẹ́ ń bá wọn gbé, tẹ́ ń bá wọn fà, tẹ́ ń fẹ́ lójú, mo fi ọ̀nà Ọlọ́run bẹ̀ yín o. Àwọn tó ń gbé ẹrù wọlé, tó ń manage ara wọn nínú ẹlẹ́lòmíì tí ń ṣe dáadáa fún àwọn ẹbí ẹ̀, fọ́rẹ̀ẹ́, tó ń ṣe dáadáa fójúlùmọ̀ lójúlùmọ̀, ẹ má bà iṣẹ́ wọn jẹ́ o. Ẹ má bà ẹrù àti gbẹ́rù, ẹ má bàjẹ́ fáwọn èèyàn o. Gbogbo analysis, gbogbo nǹkan tẹ́ ń ṣe yẹn fún ẹni tó ń gbé ẹrù, ẹ jọ̀ọ́ o, lórúkọ Jésù, ojú wa ò ní rí bí o, ojú wa ò ní rí bí o. Nǹkan tẹ́ àwọn èèyàn ń ṣe, ó ti ń pọ̀ ju ọjọ́ orí lọ o, ó ti ń pọ̀ jù lọ o. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe importer yẹn, èyí tẹ́ analyse ń tẹ́ mọ̀, ó ti tó o. Bó o bá ti gbẹ́rù wọlé, èyí tẹ́ analyse tó, tó bá dẹ̀ ń gbẹ́rù wọlé ni, má rò pé bóyá bó ṣe ń gbẹ́rù yẹn, bó ṣe ń gbẹ́ gbé gbìgbìgbì yẹn, má rò pé agbára ẹni is not the right. Most of them not right, not right. Tẹ́ bá lọ ṣe nígbà ayé Buhari, wọ́n lé àìmọye importer wọlé o, wọ́n lé àìmọye importer wọlé o. Tẹ́ bá lọ ṣe níwọ̀nba tó ti jẹ́ pé àwọn èèyàn rí díẹ̀ díẹ̀ gbé, ẹ má tún ba ọ̀nà jẹ́ fún àwọn tó ń gbé ẹrù, ẹ má bọ̀ ọ̀nà jẹ́ fún àwọn tó máa ń ṣiṣẹ́ wọn. Ẹ̀yin tẹ́ ń wá síbí, ẹ má ba ìlú jẹ́, ẹ má ba ọ̀nà jẹ́ fún àwọn tó ń ṣiṣẹ́ o. Àwa Yorùbá aláriwo yẹn, ẹ já take things easy, ẹ já fi ọwọ́, ká fi ọwọ́ wa bọ aṣọ o. Ohun táwọn èèyàn fi ń jẹun for long náà tí wọ́n á jẹun wọn jẹ́jẹ́. Níjọ́ mo ti wá China, tẹ ṣáà ń rí mi náà, kó ṣe pé èèyàn wá bí nígbà tí irú èmi tí mo wá for long, tí mo ń ṣe bí ìgbà tẹ́ pé èèyàn gbénú èèyàn tí ẹ̀ mọ ojú èèyàn tó rà ń ṣe bó rà ń ṣe, kó ṣe pórí èèyàn dàrú. Ẹni tó bá máa ra jẹun, kó ra máa jẹun jẹ, kó ra máa ṣe láìfẹ́. Ẹ jẹ́ ká ra máa ṣe gẹ́gẹ́ o. Ẹ̀yin kan dẹ̀ lè wá dé, torí mo rí àwọn ọmọ tí ìran wọn ò ṣiṣẹ́ rí tán wá comment bíbá. Ṣé màá ti ń jọ wà nù set ni? Ẹ mọ iṣẹ́ tá à ń ṣe ń bí, ẹ mọ irú iṣẹ́ tèmi ń ṣe ń bí, ṣé ẹ mọ nǹkan tèmi ń ṣe ń bí? Èmi ò sínú àwọn set yìí. Ṣé mi Ọlọ́run, mi ò sínú àwọn aríbípa ẹgbẹ́ yín náà. Ẹ̀dẹ̀ wà lórí ọwọ́ yín, ẹ wà lórí ọwọ́ yín náà. Ibi ta ló ń bá yín sọ̀rọ̀? Ẹ̀yin ẹ sún sẹ́yìn. Tí gbogbo ọba tiẹ̀ ń sọ̀rọ̀, tá a bá sọ̀rọ̀ importation yín, tẹ́ ẹ̀ ń ṣe importer, ṣe importer lẹ́yìn ni? Ẹ̀yin farafara ó lè set of idiot tẹ́ ń type kiri. Ta ló pè yín bí? Ta lè gbé yín? Àwọn importer, real importers are talking. When real importers are talking, those that doesn't know anything about it, ẹ lọ keep short. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ packaging, ordinary packaging lásán, ẹ̀ mọ packaging, bọ́n ṣe ń di ẹrù ọjà, ọjà tá à ń gbé bí, ẹ̀ mọ̀. Ẹ even ẹ mọ̀ sá bí mo ṣe jókòó yìí, bí n bá anywhere tí n bá dé láyé mi, tí n bá rí ẹrù sí, mo mọ̀ pé ẹrù ìpa sí ló wá, mo mọ ẹrù tó wá báyìí. Kẹ́ni yẹn gan ti já orúkọ company yẹn kó lára. Mo mọ ẹrù bọ́n ṣe ń bá ṣe ń di ẹrù bí. Most of you ò mọ̀. Sẹ́yìn tí ò bá ń ṣe importer, ẹni tí ò ń ṣe importer, báwo ló ṣe fẹ́ mọ báwa àwọn ẹlẹ́rù ṣe ń dẹrù wa? Ò ń ṣe importer, báwo ló ṣe fẹ́ mọ bá ṣe ń dẹrù? Kò lè ìyẹn lẹ́ máa fi. In fact, gbogbo àwọn kan bẹ́ẹ̀ yẹn, I'm done. When somebody is not an importer, how can you define how we package our goods?
Ẹni tí ò ń ṣe importer ò mọ bọ́ ṣe. So I'm done, nothing. Kò sí nǹkan tí ẹni yẹn lè sọ jáde. A ti mọ̀ yí pé you don't know what you are doing. You are not part of us. We that are importers, we know ourselves. Kò sí nǹkan tí èèyàn fẹ́ sọ fún mi. Mo ń gbẹ́rù láti Swiss, mo ti ń gbé láti China, mo ti ń gbé láti Korea. Kí lè á fẹ́ sọ fún mi? What do you want to tell me? Ṣe kí lè fẹ́ sọ fún mi? Kò sí gbogbo ìlú yẹn tó fẹ́ sọ fún mi. I have been there. Mo ti dé South Korea. Mi tí mo ṣe wà ìkóhùn South Korea, àìdé South Korea mi mọ́ again lẹ́nu bikini. Mo tún ti ń kó ọjà wọn. So what do you want to tell me? Kí lè fẹ́ sọ fún mi? Kí lè aláṣọ, àwọn aláṣọ ọ̀pá márùn fẹ́ sọ fún wa? Fàyàrọ̀ ọ̀pá márùn bá ti ọ̀pá márùn ká bá fi wọn lórí igbá. Kí lè fẹ́ sọ fún wa? Importer lèmi. I'm an importer. Importer tó rówó ṣiṣẹ́, tí ò ń ṣe kinní, tí ò ń ṣe aṣàlẹ̀ jẹ. Kórí burúkú kẹ kó ṣí yín sọ̀hún, kórí burúkú ẹ kó òun yín síwájú. Not talking to you. Ta ni set ìyá yín bí? Tí ẹ bá tẹ máa bá àwọn ṣe ká jẹ́yàn máa ṣàlẹ̀ jẹ ẹ̀yin táwọn ọ̀run yóò wẹ ìwà nínú ìran rẹ̀ wọn kú ṣe set of idiots. Yín bàjẹ́. Èmi àti yín wájọ wá ní the same level. Ṣé mo yọjà tèmi? Ẹ mọ orúkọ tèmi ṣe ń bí bẹ́ẹ̀ ṣe rí mi tí mò ń lọ káàkiri gbogbo àwọn ibi tá ẹ rí mi yẹn, mo ti ná àwọn customers tán nídìí wọn ni. Adóráyè ràtìràtì ń bìbà ẹ rò pé ọkàn jáde kúrò nínú ìlú yìí ni. Gbogbo wọn mo ti ná wọn tán nídìí wọn tán dúró re gidi. Tó ń ṣe àwọn akúṣe èèyàn rádaràda, ó ṣì wá bí wọ́n sí kẹ́ kóra nù dànù, kẹ́ pàtẹ òṣì, kẹ́ pàtẹ òṣì dànù kó ń bí àní set ìyá yín bí. Tí wọ́n bá sọ̀rọ̀, wọn bí ń rí kẹ́ sọ̀rọ̀ ni. Ń játijàti òṣì. Ẹ̀yin èèyàn, mo fẹ́ lọ sùn, mo fẹ́ lọ sùn. By week tá a máa ti ẹ̀ wá yìí, ó dà pé week tá a máa, ó dà pé next week, ó dà pé máa wà lọ́fíìsì wa throughout ni. Ó dà pé máa wà lọ́fíìsì wa throughout ni. Ta ló ń bá ń ṣe àwọn ta ni set yín bí? À ń sọ̀rọ̀, ẹ̀ ń sọ, à ń sọ nǹkan tó lè ṣe, tó lè affect èèyàn, ẹ̀ ń ṣe, ẹ̀ ń ṣòṣì kiri. Irú yín là ń sọ ni. Ẹni yẹn tó bá wo fídíò mi, tó bá sọ fún gan, sọ pé yes, ó máa mọ nǹkan tó ń sọ jáde. Ṣe rò pé mi mọ nǹkan tí mò ń sọ ni? I know what I'm saying. Wọ́n á ṣe ọjà ẹnìkan, this one can sell this, this one can sell this price, this one can sell this price. A dẹ̀ ní custom nínú Nàìjíríà, a dẹ̀ ní àwọn copyright nínú Nàìjíríà. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ṣe yẹn gan, copyright àwọn tó ní kíní yẹn, wọ́n lè write copyright Nàìjíríà wa tó máa sue wọn. You don't know what you are saying. Kí ló ń ṣe yín náà? Mo ti sọ fún yín náà, mo ti bọ́ ọmọ Yíbò nígbà ayé fíìmù tó máa kọ àwọn fíìmù dàmẹ́dà, fíìmù oríṣiríṣiríṣi tó máa kó sórí ara wọn, tó máa kó. Ẹ ti gbàgbé, ó lè jẹ́ fíìmù 20 ló máa wà nínú CD kan. Ẹ ti gbàgbé náà. Nígbà yẹn mo ní àwọn bíbí kìíní ìjọ ọ̀lẹ́ ti rí ẹ̀ lálábà, ìjọ ọ̀lẹ́ ti rí nígbà tí copyright mi, I'm not joking, tí copyright dé, tí copyright dé, ó dọ̀rọ̀ kóòtù. Ẹni tó lẹ́rù, mo tètè yá sọ fún wọn, gbọ́ wá sọ́fíìsì mi tọ́jú ọ́fíìsì Àbújá ń sàwọn. À mo ẹni tó lẹ́rù tó ń kó wá rè, prime agent lèmi, wọ́n kàn gbẹ́rù wá ni, mi ò dẹ́ ń ṣìwò. Wọ́n bá ti gbé, wọ́n bá ti dì í, èmi ò ń ṣìwò. Wọ́n béèrè báwo mo ṣe ní àwọn customers mi. Mo lè sọ gbogbo shop address, gbogbo address mi ní China, gbogbo ibi tá a ti ń kọjá, gbogbo ẹ̀ ni mo send, mo gbé síta. Ọlọ́dẹ ìṣá ní flyers. I show them our flyers. Mo ní kàn wò, tó bá ti gbé wá, kàn máa kó jáde, máa kó ni. That was all. Mo ti mú ẹni tó jẹ́ principal kìíní tó máa gbé ọ, wàláì, bàbá yẹn ó lè ní 100 cartons, 100 cartons ó nìkan. Ó yà sọ ẹwẹ́ tó ń gbọ́jà yín rèé mi mọ́ bí mo ṣe bọ́, bómi àtọkọ mi ṣe bọ́ lọ́dún yẹn nìyẹn. Kí ló ń ṣe yín náà? Àwọn tó ń ṣe fíìmù yẹn láti abroad, àwọn ni wọ́n send message, wọ́n send signal wá sí Nàìjíríà, wọ́n send wá sí Nàìjíríà. It was a joint task force then, very serious thing. À ń sọ̀rọ̀, ẹ̀ ń ṣe bí ìgbà tó jẹ́ kínní tẹ́gẹ̀tì bá rí pé wà láwọn, àwọn máa náwó importer, máa gbé importer jáde ní ẹni tó ní nìyẹn. Ìwọ tó lórúkọ tó wá mọ̀ kó fẹ́ gbé nǹkan ìwọ nu Nàìjíríà, ó wá ń pariwo tó tó bẹ́ẹ̀ yẹn. Custom wo ló máa cooperate pẹ̀lú ẹ? No custom, wọn ò ní cooperate. Tó lọ́ máa wò pé ẹ mi ò fẹ́, I no gree. Wọ́n lè ní iye, wọ́n ní iye lọ́sànwó ẹ̀ kó pé. You be looking at it pé àṣebí iye kan náà clear and it is iye tó ń clear ẹ̀kọ́ lẹ́ẹ̀kan clear.
Wọ́n kàn fi bí ìgbà tán fi hàn àti ẹ gbogbo nǹkan tẹ́ ẹ ṣe yìí, ẹ máa fi affect many things now, which is very very bad. Èmi máa bọ́ síta gẹ́gẹ́ bí ìyá iṣẹ́ yẹn, ìyá àwọn tó ń ṣiṣẹ́ clearing, láti correct gbogbo nonsense ẹ̀ ṣe lórí social media. It is wrong. It is very very wrong. It may affect a lot of things, affect a lot of customers. Ṣé tí ìjọba bá gbé kinní tó máa ní àwọn èrò tó ń jó kinní kan yẹ kan ní kan máa lọ sàn, what do you want to say? Tàbí kán ní kẹ́ provide pa yín kílẹ̀, wọ́n bá bẹ̀rẹ̀ sí ṣe kinní fún tó bẹ̀rẹ̀ sí slam yín ní duty tó rí rí. Ẹlòmíì àyàgbẹ́ ìbẹ̀lẹ̀, ẹlòmíì ẹrù ẹlòmíì máa gún síbi tó ti gbà. Kò easy bẹ́ẹ̀ yẹn. Àṣìlá ń sanwó duty ó pọ̀, àṣìlá ń san owó gbígbé àti freight lásán, owó gbígbé àti freight lásán, ẹ̀mọ́ tó jẹ́. Wà lọ́n bá yín gbẹ́rù kínní, ẹ̀ tún wá dúró social media, ẹ̀ tún wá ṣe mẹ́nu mọ́ kàn ń ṣe chọ̀chọ̀chọ̀chọ̀chọ̀. Ẹ take it easy now. Iṣẹ́ yẹn lẹ slam báyìí bí ṣé mo gbogbo slam iṣẹ́ yẹn, iṣẹ́ professional line yẹn lẹ ń gbá ojú wọn pé wọn àwọn clearing agent náà. Yeah, that is what you are trying to do.
Ẹ wá bá mi rajà o, gbogbo ẹ̀yin tẹ́ bá láwọn èèyàn sí kí ló ti ń pè é, Canada, ẹni kan máa wá order African food lọ́dọ̀ Lady K. Google Map mi ti ṣiṣẹ́ dáadáa sí.
Both of you.
Google Map mi ti ṣiṣẹ́ dáadáa.
Ẹ̀yin kan dẹ̀ tún
Tẹ́ bá ti lè lọ sí Google Map báyìí, bó dẹ̀ jọ tẹ́ bá ti lè type Lady K African Àbí Lady K African Wears and Food Ó máa gbé wá fún yín lọ́wọ́ kan kẹ́tẹ̀ tó kọ́ délẹ̀ báyìí lẹ máa ti rí fọ́tò lórí.
ẹ̀yin kan dẹ̀ tún sọ àwọn kan tó yẹ kẹ́ ṣe ló kú o. Ẹ fẹ́ ráwọn èèyàn lọ sẹ́wọ̀n ni. Àwọn iṣẹ́ tẹ̀ ń ṣe yẹn kò dá o. Àwọn ọ̀rọ̀ tẹ̀ ń sọ lórí social media yẹn ò dá o.
Ẹ bá mi
Àwọn nǹkan tẹ̀ ń ṣe yẹn ò dá o. To be sincere, let's èmi máa sòtọ́ ọ̀rọ̀ fún ẹ lè bú mi o, àwọn èèyàn yín lè bú mi, but it is wrong. It is wrong.
Àwọn ọjà tó ṣẹ̀ṣẹ̀ dé ni.
À ń gbẹ́rù ní kíní kan, ẹrù China, ẹ bá ti gbé per kilo, ẹ bá ti all those rubbish.
Àwọn kí ni mo pè é, ọjà tó Fine fine fish.
Per kilo wà ní ẹ ṣọ́ ara yín. Ẹ má ba ọ̀nà jẹ́, ẹ má dẹ̀ ba ọ̀nà jẹ́ lẹ́nu àwọn tó ń jẹun wọn jẹ́jẹ́.
Big, big fish. Òun ní ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin náà wò ó. Ṣé ti rí? Ṣé ti rí àwọn ẹja yẹn? Ẹ ti rí bó ṣe rí? Bó jẹ́ ẹ̀fọ́ lẹ bá fi sè, bó jẹ́ ata díndín, bó dẹ̀ jẹ́ ṣe lẹ ra fi sínú ọ̀gbọ̀nọ̀ àbẹ́ ẹ̀gúsí gbọ́n ọ̀sán òní, máa pack ẹ̀ sí, máa sílẹ̀ sí nylon, sticker wa máa wà bẹ́ẹ̀. Àwọn ẹja ní bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí ni. Ẹ jẹ́ pé bí ẹ jẹ́ bá mi ṣí ẹ̀ ní dààmú, ẹ jẹ́ túbọ̀ kó sí wá kẹ́lẹ́ mọ̀ pé yes, ló fi ṣeré ṣeré. Inú kátọ̀ mo ti ń kó jáde báyìí. Ṣé ti rí? Ṣé ti rí àwọn ẹja yẹn? Ó fine dáadáa, ó fresh, ó fresh, ó gbẹ dáadáa. Tẹ bá dà sómi gbígbóná báyìí, tẹ bá gbọ́ pé ó máa wú wá, ó máa gbé kàmọ́. Edé má gún mi lọ́wọ́ o, mo fẹ́ bù wá ni. Àwọn edé ńláńlá, ẹ wò ó. Ṣe ti rí àwọn edé yẹn bó ṣe rí? Ẹ big big crayfish, ṣe ti rí? Big big one. Mo láwọn wẹ́wẹ́wẹ́ yẹn náà, àwọn edé ńláńlá, ṣe ti rí? Òun nìyí, ṣóṣò dáadáa. Ṣe ti rí báyìí? Big big crayfish. So máa sílẹ̀ sí nylon. Òun ní big big one ní òun rèé. Big big crayfish, ó wà available. Bó ṣe rí ní sample ní. This is how it look like. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra edé, bó ṣe wà yìí sí ìyẹn kọra fún mi gbóná ṣán ni gbóǹsán ni. Ó gbẹ dáadáa, ó dùn. Tẹ́ bá gbọ́ pé ó gbẹ dáadáa, ó dùn, òun lẹ́ ń wò yẹn. Manpower náà, ó ti wà available. Gbogbo ẹ̀ ó ti wà available. Ẹ pè bí ẹ jẹ́ wá rajà. Gàrí yellow, gbogbo ẹ̀ ló ti wà. Yellow gàrí is available. Ọ̀fadà rice is available. Ẹ̀gúsí lílọ̀ is available. Ọ̀gbọ̀nọ̀ lílọ̀, ọ̀gbọ̀nọ̀ tó fine, tó yọ̀ gidi is available. Then edé wẹ́wẹ́ is available. Àwọn ìwé ló tún ti dé náà? Actually, mo ṣẹ̀ṣẹ̀ ń já wọn ní náà ṣá, so mi ìmọ̀ àwọn tó tún ti dé, but I'm sure pé èlùbọ́ ò tí ì dé. Ẹ gbogbo ẹ̀yin mummy mi tẹ wà l'Amẹ́ríkà, tẹ fẹ́ ra èlùbọ́, tẹ máa ń bá mi rà ńgbà tí mo ṣe ń tanu lé, mo dúpẹ́ gan lọ́wọ́ yín. Ká nígbà tí mo bẹ̀rẹ̀ African food nínú ilé, mi ò réyàn patronize mi ni, kò ní wú mi lórí láti rà. Ṣùgbọ́n nítorí ẹ̀yin abiyamọ jókòó tì mí, ẹ dúró tì mí, ẹ ń bá mi rà á. Nígbà tí mo tẹ̀ tún sọ pé mo stop ẹ̀, tó owó tí mo fi gbé wọlé ti pọ̀ jù, mo dẹ̀ manage ara mi ni, owó yẹn ti pọ̀ jù. Mo mọ iye àwọn abiyamọ tó sọ fún mi pé náà, Lady K, má stop ẹ̀, má stop ẹ̀, má stop ẹ̀, continue àti máa ta. Ìgbà tí mo bẹ̀rẹ̀, tí mo tún wá order ọjà ń sìn pé okay, A ti ní big store, big store wà nínú tí mo máa fi tọ̀ àwọn African food sí. Mo tún bẹ̀rẹ̀ sí sọ fún ọ pé okay o, African food máa tó dé. Mo mọ iye àwọn tó ti ń pè mí lórí pé mo kàn ló máa tó dé. Mo mọ iye ẹ̀yin ìyá tẹ́ ti pè mí. Ní agbára Ọlọ́run, ẹ̀ ní mọ bòjì ọmọ. Gbogbo ẹ̀yà alátìlẹyìn mi tẹ́ ẹ̀ bá mi ra ọjà, àtẹ̀yìn tó wù mí yìí láti bá mi rà ṣùgbọ́n tẹ́ ẹ̀ wo ti long distance, gbogbo ẹ̀yin fans Lady K, gbogbo ẹ̀yin tẹ́ dúró bí ìyá fún mi, tẹ́ dúró bí bàbá fún mi, ẹ̀ ní mọ bójú ọmọ. Ayé ò ní kan yín léyìn ọ̀kan, àwọn ọmọ yóò ní dológun àná. Mo mọ̀ ọ́ lọ́rẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ gan lọ́wọ́ yín wípé ẹ̀kan tí ẹ̀ encourage mi lé àbẹ́ẹ̀kan pè mí Lady K, báwo ni business? Ọlọ́run máa jẹ́ wá. Ṣé táwọn ìyá mi tó máa ṣàdúrà ṣàdúrà ní kí n sọ ní àbáwọn bàbá, àwọn bàbá tó fi tọrọ bàbá? Ní agbára Ọlọ́run, àwọn ọmọ yóò ní dológun àná. So mo dúpẹ́ lọ́wọ́ yín o. Inú mi dùn, ayọ̀ mi kún, inú mi dùn. But for now, èlùbọ́ ò tí dé, but very soon èlùbọ́ mi yẹn máa tó dé, because plane ni máa fi gbé tẹ́lẹ̀. The money is too much, so mo ní láti ship ẹ̀. But mo tún wá wò pé, ah, kí torí ship tó dé, ẹ̀yin náà mọ̀ pé ẹrù orí omi máa ń pẹ́, ó máa ń pẹ́, and I can't wait. Mo tún ní láti rà míì pé òkè kí plane máa gbé mi bọ̀. So kí plane torí omi tó dé, màá sì máa ta ti plane lọ. So ti plane máa tó dé, ara wọn lọ́tí dé díẹ̀díẹ̀. So ti plane máa tó dé pẹ̀lú epo pupa tó fine dáadáa. Ẹ̀yin náà mọ̀ pé gbogbo kìnìún yẹn máa ń wúwo. Kẹ́rẹ́ àwọn iye tí mo fi gbé wọlé lórí plane is a lot of money, but I give thanks to God. Ẹ wá bá mi rajà, ẹ ní wálẹ̀. So táwọn yẹn náà bá ti dé, máa jẹ́ kẹ́ mọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ tó bá ti dé. So dárí African food wa bá ti dé dáadáa tó ti pọ̀, máa gbé yín lọ sí store wa síbẹ̀. Ẹ mọ̀ pé it's a very big place. Ṣé ibi tẹ́kọ̀ọ́ ra wò kónkó lónìí, inú nǹkan kí sẹ́sẹ̀ ràgó mi tí mo bí mo ti fẹ́ rówó gan fi rajà síbẹ̀, but mo mọ̀ pé pẹ̀lú àtìlẹ́yìn ẹ̀yin tẹ́ bá bá mi rajà, òun ló fi jẹ́ pé bẹ́ẹ̀ mi náà ṣe ń ta, mo ṣe ń rà padà. So pẹ̀lú àtìlẹ́yìn yín, màá rówó rajà síbẹ̀ lágbára Ọlọ́run. So ẹ wá bá mi rajà. Ẹ̀yin tẹ́ bá sí ní Canada, tí wọ́n bá gbé aláwọ̀ kan gbé African food wọ̀dọ̀ yín, ẹ pè mí, ẹ bá mi rajà. Ẹ má wo tówó gbígbé. Ṣẹ́rí tí bá fẹ́ ship ọjà lọ sí Amẹ́ríkà, plane ni mo máa ń lò, but tọ́jà yín bá pọ̀, bóyá bí African food yẹn, mo lè bá yín gbégbá orí omi, orí omi dé Amẹ́ríkà, orí omi dé UK, and the money will be very cheap gan. But gbogbo tí mo sì máa ń send sí Amẹ́ríkà, tó ká mi Amẹ́ríkà ló bá mi ra African food mi jù, plane ni mo máa ń gbé gbà fún wọn, and the money is not much, kò pọ̀, ó kàn máa tó one week kó tó dé ni. So ẹ jọ, ẹ wo ti Jésù mọ́ mi lára, ẹ wá máa bá mi rajà mi. Àbẹ́yìí tẹ bá níyàn ní Canada, anywhere in Canada, ìyẹn máa tún cheap gan. Màá bá yín pack ẹ̀. Mo ní store bí báyìí, àwọn carton ló kún bẹ́ẹ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo máa ń fowó ra carton. Ìsinyìí ẹ̀ nídà tí ra carton tí máa fi bá yín pack ọjà yìí. Ọ̀fẹ́ ni carton tí máa fi pack ẹ̀. Mo ti ní pack carton, mo máa lọ sáwọn store lọ kó carton, wọ́n dẹ̀ máa ń fún mi. Àwọn gan tó bá ti rí mi báyìí, wọ́n á ti welcome mi pé, "Okay, you need carton?" Tó bá wà lẹ́wọ́n á ní, "Oya, go and pack it." Ẹ̀ tí ó bá dẹ̀ ti sí, wọ́n á ní kó sí páwọn tí arrange ọjà. So carton ti wà ń sìn, kì í dẹ̀ ṣe carton ìdọ̀tí, kì í ṣe carton burúkú. Àwọn carton tó fi to àwọn grocery store yẹn ni màá ti lọ ń kó carton, kẹ́ lè mọ how neat it is. Ìgbà míì gan yẹn tí bá ṣe débẹ̀ báyìí, làwọn gan yẹn ṣe máa arrange ọjà wọn, máa kọ́ pa àwọn carton yẹn ni. So every Friday tẹ̀lọ́ máa ń sábà ṣe bẹ́ẹ̀ jù. So òbí náà ti mọ bọ́ ṣe máa ń ṣe, so mo máa ń rí sásìkò. So it's a very neat carton. Èmi náà lè ṣe nǹkan tí ò dá fún yín tó máa borúkọ mi jẹ́ àbí tó máa lé yín sá. So ẹ wá bá mi ra ọjà mi, mo fi Elédùmarè bẹ̀yìn. Anywhere, máa bá yín send ẹ̀. So pọ̀nmọ́ Ìjẹ̀bú náà máa tó dé, pọ̀nmọ́ Ìjẹ̀bú tó gbẹ dáadáa yẹn, tẹ́ bá sóòkè bá máa wú wá ni. Ẹ dẹ̀ mọ̀ pé ẹran ìlú wa ó dùn ju tá à ń jẹ lẹ́yìn odi lọ. Same thing pọ̀nmọ́, ẹ lè fi pọ̀nmọ́ Ìjẹ̀bú tìlú wa, ẹ lè fi wé tẹ̀yìn odi. So pọ̀nmọ́ Ìjẹ̀bú náà máa tó dé. So tó bá ti dé, máa tètè pè yín, máa tètè sọ fún yín, máa gbé wá sí online. So gbogbo ẹ̀yin mummy mi tẹ́ bá fẹ́ ra ẹja, ẹ fẹ́ ra edé, ẹ wo ẹja yẹn yìí náà, bó ṣe fresh, bó ṣe fine, ó gbẹ dáadáa. Ẹ̀hẹ̀, máa seal gbogbo ẹ̀, máa tún wọ́n máa fi wọ̀nyí nínú pack, máa bá ṣe pack yẹn sí. So ẹ patronize mi. Gàrí Ìjẹ̀bú mi, ẹ gàrí Yíbò mi náà dẹ̀ fine, yellow gàrí mi ó fine dáadáa. So màá wá fi gbogbo ẹ̀wọ̀n yìí bá ṣe pack ẹ̀, máa kó sample wá sí ibí báyìí. So máa fi wọ̀nyí. So ẹ jọ̀ọ́, ẹ patronize mi, ojú òní tì yìí. So ìyẹn bẹ́ẹ̀. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá wá fẹ́ ra oògùn diabetes, ó ti wà available. Ti manpower, ó ti wà available.
Títí jẹ̀díjẹ̀dí, ó ti wà available, ìyẹn náà ti dúró lẹ́gbẹ̀ẹ́ kan bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin tó bá fẹ́ ra spiritual items, kò sígbà tí spiritual items mi wà available because I produce it. Mo kàn lè order fáwọn materials ni tí mo máa fi ṣe kíni, tí mo máa fi pack wọn, tí mo máa fi ṣiṣẹ́ yẹn. So spiritual items is available: ọṣẹ àánú, ọṣẹ ìṣẹ́gun, arọ́bí, aṣínà ọlà, gbèrèmí kòmí, and so on and so on. Àwọn tó bá jẹ́ fún ti ìgbéyàwó náà ni, is available, is available. Ẹ̀yin tẹ́ bá nígbàgbọ́ nínú Ọlọ́run, Lady K kan lè fẹ́ wá bá, Ọlọ́run ni, because Ọlọ́run lèmi náà fi ń ṣe iṣẹ́ mi. Ọlọ́run náà dẹ̀, orúkọ Ọlọ́run ni màá fi gbé fún yín, tí mo dẹ̀ nígbàgbọ́ wípé kò ní dójú àdúrà tiwa. Àdúrà yìí máa ṣe kí ni, ó máa jẹ́ ìtẹ́wọ́gbà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra aṣọ pẹ́pẹ́, any country tẹ́ bá wà, máa bá yín send ẹ̀. Mo láṣọ pẹpẹ grade by grade. Tẹ́ bá dẹ̀ ráwọn aṣọ pẹpẹ mi, ẹ̀yin tó bá ní kẹ́ lọ fi aṣọ pẹpẹ ṣiṣẹ́ ṣọpẹ́, iṣẹ́ tó lágbára ni o. Tó bá sọ fún yàn pé kéèyàn fi aṣọ pẹpẹ kó fi ṣe ọpẹ́, àṣírí onítọ̀hún kò tún tú mọ́ láyé yìí. Àṣírí ẹ̀ kò tún tú mọ́, because àṣírí pẹpẹ kì í tú. Kò sì sí ẹni tó máa ń rìndí pẹpẹ. Ayé ò ní rìndí onítọ̀hún mọ́. Iṣẹ́ tó ní agbára ló máa ń fi aṣọ pẹpẹ ṣe. So èyí tó bá fún ní message pé lọ fi aṣọ pẹpẹ ṣọpẹ́, mo ń ta aṣọ pẹpẹ. Àbẹ́yìn náà wò pé òkè ẹ fẹ́ fi ṣọpẹ́, ẹ lè ọ̀dẹ̀ kẹrà, kẹ wá ṣe àdúrà sí fúnra yín, kẹ wá gbé lọ, kẹ fi ṣọpẹ́ sí church, kọ́ wá bá yín dàbò pẹpẹ, kẹ wá wo ìyanu Ọlọ́run. So aṣọ pẹpẹ ó wà available, Bible ó wà available, ìwé orí Celestial ó wà available. Gbogbo ẹ̀yin tí mo ní iṣẹ́ image card tí mo fẹ́ fi bá yín ṣe, image card mi ó máa tó dé. Tó bá ti dé, màá bá yín ṣiṣẹ́ yín, ẹ má worry. So bó ṣe jẹ́ nìyẹn. So anything tẹ́ bá tún fẹ́ àti bẹ́ẹ̀ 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 lọ. I'm just happy pẹ̀lú àwọn ọjà mi tó ń dé. I've been waiting for gbogbo àwọn ọjà yẹn because ojú mi ti wà lọ́nà. So I'm happy. So ẹ wá patronize mi, ẹ wá bá mi rajà. Mo fi Elédùmarè bẹ̀ yín, ẹ̀ ní mo bojì ọmọ. Ẹ dẹ̀ bá mi share ètò. Ṣé àwọn tẹ bá ṣe bá mi share ètò, àwọn ẹlòmíràn tó bá tún wo bí tẹ bá share sí, àwọn náà tún kẹ́kọ̀ọ́ lórí ọ̀rọ̀ tí a sọ. Wọ́n á dẹ̀ tún ṣe kí ni, wọ́n á tún patronize mi. So ẹ bá mi rajà. Anywhere in Canada, I ship anywhere all over the world. Tí wọ́n bá ti allow kí African food kó wọ ìlú tẹ wà, ẹ trust me, màá bá yín send adébẹ̀ láyọ̀ àtàláfíà. Àwọn post office wá sí, wọ́n ti ń rotate ẹ̀, wọ́n ti ń rotate ẹ̀ because wọ́n on strike tẹ́lẹ̀, but nísìnyí wọ́n ti ń rotate ẹ̀. So wọ́n ti ṣiṣẹ́ 2 days báyìí sí. So and I'm very sure pé very soon wọ́n máa call off strike yẹn. So ẹ ṣeun gan, mo dúpẹ́ o. A tún máa fi ayọ̀ àtàláfíà pàdé. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel mi, kẹ́ dẹ̀ tan notification bell. Ire o.